Àǹtí Comfort, Comfort o. Àsìkò tó kàn ẹ́ láti lò, ṣe dáadáa ọ̀rẹ́ o. Ṣe dáadáa. Máa gbọ́kàn lé ènìyàn aráyé. Má gbọ́kàn lé àfàìbánimúlẹ̀ máa dání Ọlọ́run nìkan fọlọ́run. Alára mo ríre, ajẹ́rò mọ́kọ̀rẹ́, ṣọ́ra ìbò sí ọ̀tá pọ̀ lọ́nà ire ṣógbọ́. Fohùn gbogbo sọ́dọ̀ Elédùà. Fi sọ́wọ́ Elédùà. Kọ̀ǹfọ̀ àti kọ̀ǹfọ̀ kọ̀ǹfọ̀ kọ̀ǹfọ̀tì. Àsìkò tó kàn ẹ́ láti lò, ṣe dáadáa ọ̀rẹ́. Ṣe dáadáa ọ̀rẹ́. Máa gbọ́kàn lé ènìyàn aráyé. Ẹni tó fẹ́ lẹ́ran ara ṣe ìbánimúlẹ̀ máa dání Ọlọ́run nìkan. Ọlọ́run nìkan. Ó ní wá mo ríre, ẹlẹ́yin mo ríre, èrò ọ̀nà wáyàwó mi ò mo kórè. Ire gbogbo lọ́dọ̀ èmi nìkan. Ire gbogbo lọ́dọ̀ èmi nìkan. Ire wá, ire yọ, ire òkè, ire ilẹ̀. Àsìkò tó kàn ẹ́ láti lò, ṣe dáadáa.
Ní ò sọ fún ẹ.
Ó jẹ́ ṣe dáadáa.
Orí tó máa ń Àtòdí ọ̀run báyìí ló ti máa gbé agbàdá wá sáyé. Ọmọ tó bá dẹ̀ máa sọnù ni kò ní sọnù. Ṣèbí mo sọ fún ẹ, àbí mi ò sọ fún ẹ pé kò yé rìnrìn òṣì, kò yé wà bí ọmọ tí ò lólùbáwí? Ó kọ̀, ó gbọ́, ó fọ̀rọ̀ mi ṣe ajá ló ń gbó, ó dá mi lóhùn. Ó yá, òun ló délẹ̀ yìí o. Kí láyé fẹ́ ṣe báyìí? Òun ló délẹ̀, kí láyé fẹ́ ṣe? Àmọ́ ṣá o, kọ́lọ̀ ṣàjẹ́ kí n bá olórí burúkú táyé ẹ̀ máa bàjẹ́ tó fún ẹ lóyún ẹ̀, kọ́lọ̀ ṣàjẹ́ kí n bá ń lé, kí orí burúkú kó wá bá di ọ̀rẹ́ papọ̀, kí òfò àti àdánù kó wá bá ṣe ibùgbé. Òun bá gbà á gbà pé òun ti ṣe tipẹ́, òun ṣe ìkan yìí, òun ò ní ṣe irú ẹ̀ mọ́ láyé òun. Ìwọ olórí burúkú ọmọ yìí, ọmọ amúnigbọ́rọ̀, amúnigbọ́rọ̀ yìí, adójútì ni ọmọ. Ìwọ lóyún, olóyún. Gbọ́, ó dẹ̀ lójú pé létà ń bọ̀ rè. Wá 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 mi. Ó dẹ̀ dá ẹ lójú pé ibi ni ẹ tó fún ẹ lóyún gbé?
Bẹ́ẹ̀ni.
Ibi ni.
Bẹ́ẹ̀ni.
Sí wàhálà, ọ̀rọ̀ ò pariwo mọ́. Awólọ́wọ̀ jáwó nínú àwo, kò sí wàhálà rárá lẹ́yìn pé kọ́kọ́ dẹ̀ wá dànù ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, bọ́ síwájú. Látìmá ibi ni, ibi ni. Àbí ò àkókò wọn.
Ọmọ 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 ọmọ.
Àwa ni.
Tani kiri sẹ́yìn gan? Ṣé ẹ fẹ́ já géètì ni? Wèrè ń gbélé yín ní àbẹ́yìn lẹ́ ń gbélé wèrè? Ẹ wọ ẹ sọ́ra yín o, ẹ sì gbalẹ̀ géètì, ẹ ń ya géètì gbàgbàgbà, ẹ fẹ́ já ni.
Hey, kí ló máa ń ṣẹ̀yìn ṣọ́nàṣọ́nà ìkejì ajá ìgànnà? Ẹ kàn máa ń lanu, ẹ máa ń padé ni. Ṣẹ́nu tí yín ò ní kọ́kọ́rọ́ ni, àbí kọ́kọ́rọ́ orí yín sọnù?
Wẹ́ẹ́dọ̀ ṣé ẹ mọ̀ ọ̀rọ̀ sọ gan wá ń la wà o, wá ń la wà. Ṣé sọ̀rọ̀sọ̀rọ̀ ní tó báyìí? Èmi ọmọ ó yẹ kẹ́yìn náà ti béèrè ìtẹ̀mí náà ládùúgbò yìí wípé èmi gan òbí taratara gbádùn o. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe ń wò mí, rédíò station wọn bí mi sí o. Wàláì tí má bẹ̀rẹ̀ sí bú yín láti sìn, kò ní rẹ̀ mí tí òbí dọ̀tún la ọ̀nà màá bú yín jù, màá bú yín pa. Ẹ̀yin tẹnu yín sí ẹnu ẹwọ bẹnu yín ṣe rí tíírín bí ẹnu abẹ́rẹ́ tó ti yé yín. Ẹ kàn jọ wèrè tójútójú, ẹja sómi tẹsẹ̀tẹsẹ̀. Orí yín yìí ni kò fẹ́ dáa fún yẹn, yá wèrè ni.
Kò burú.
Àbẹ̀fẹ́ ṣòfò ni.
Kò burú, mi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ rò. Ọlọ́run ti mọ nǹkan tí eku asín máa dà kó tó fẹnu ẹgbẹ́ bílẹ̀.
Èmi la sí lẹ́nu yín.
Ìwọ la sí.
Lẹ́nu yín. Ẹ kó sípò lójú ọ̀nà jáde, àwọn ọ̀gá náà dé o. Ẹ káàbọ̀ sà.
Lórí burúkú, èmi ni wọ́n ń sọ̀rọ̀ sí.
Kí ló dé?
Ẹ mọ̀ wọ àwọn wèrè, wọ́n mọ̀ mú ọmọ ọdọ́, wọ́n mọ̀ fi ń dárẹ́ gbàgbàgbà, wọ́n mọ̀ fẹ́ já géètì ni mo bá sọ̀rọ̀ ní wọ́n bá sọ díjà mọ́ mi lọ́wọ́. Kásì mọ́ wọn wá tọrọ owó ni sà.
Èmi wá tọrọ owó ń bì.
Madam, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ sá, ṣẹ́yìn lẹ́ni lé?
Yes.
Àwọn kọ́ ẹ mọ gbọ́ béèrè ọwọ́ ìbéèrè àpọ̀dà.
Ẹ wo, Ọlọ́run á máa dáhùn yẹ́sì sí gbogbo ìbéèrè yín. Ẹ ṣàmì ni.
Wo ìwọ obìnrin, n tó bá fẹ́ ni kò ṣàlàyé fún mi. Mo ní kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi ní ẹ̀yin lẹ fún un lóyún.
What?
Sọ̀rọ̀! Kí ló tó nǹkan yìí sí wọn? Ṣé ẹ̀yin ló kọ sí wọn gbà tẹ̀ ń ṣe ni? Àbó fẹ́ kí n dàgbájú bú ẹ̀.
Hello? Orí mi rí.
Lajú ẹ̀ kò wò wọ́n.
O mọ̀ mi rí. Báwo mo ṣe wá fún ẹ lóyún? Ẹ́?
Gbójú sókè kò wò wọ́n.
Ta ló fún ẹ lóyún?
Sọ̀rọ̀, ta ló fún ẹ lóyún? Ah! Olórí burúkú ló fún ẹ lóyún. Hey! Mo gbé.
Ẹ sà, no see me rí sà. You no see me rí sà.
Ojú ti fẹ́ lómi.
Olórí burúkú ló fún ẹ lóyún.
Wàláhì, no see me rí.
Ṣí gate fún mi jọ.
Ìwọ ló fọmọ mi lóyún. No, burúkú ló fún ẹ lóyún. Ó dẹ̀ lájúlẹ̀, olórí burúkú fún ẹ lóyún. Olórí burúkú ló fún ẹ lóyún. Ah, mo dáràn. Mo gbé o. Gate man ló fún wọn lóyún. Tí mo rò bí ìpẹ́ tó fún ẹ lóyún inú náà ayé mi o. Mo gbé o. Ah, mi ò ní gbà. Mi ò ní gbà. Mi ò ní gbà. Ibi tí bá kú sí ni mo wà yìí. Mi ò ní gbà o. Mi ò ní gbà, ìwọ lórí burúkú ọkùnrin yìí. Ìwọ ló bá bọ̀ mí lóyún. Mi ò ní gbà. Ìwọ ló bá bọ̀ mí lóyún. Ìwọ ló bá bọ̀ mí lóyún. Ah, ìwọ ló bá bọ̀ mí lóyún. Mi ò ní gbà. Ibi tí ẹ gbà mí o. Olórí burúkú ló fún ẹ lóyún. Ah, mo gbé o. Ẹ yàn mí jẹ ni o. Ẹ yàn mí jẹ ni. Ẹ yàn mí jẹ ni.
Yes, sir.
Ẹ yàn mí jẹ ni. Wọ́n ló yọrí nǹkan kọ́ mi sí. Mi ò ní gbà. Ẹ ní tíkẹ́ẹ̀tì. Mi ò ní gbà o. Ah, kò ní ẹ mi ò ní ẹ ṣílẹ̀kùn, mi ò ní kú òbí. Ibi tí máa kú sí ni. Ẹ ṣílẹ̀kùn. Ẹ ṣí. Mi ò ní gbà. Ẹ fọ́mọ mi lóyún. Olórí burúkú.
Honey.
My dear.
How was your day?
No, not bad.
Fine.
Well, sure.
I'm okay. Ṣíṣe ò ṣàpọ̀jù.
Ah, well, we thank God o.
Ẹ pẹ̀lẹ́.
Yeah.
Báwo ni?
Ah, well, kò bá dùn.
Kí ló pariwo? Mo ń gbáriwo lẹ́nu gé.
Eh, can you imagine? Eh, Salami àtàwọn obìnrin méjì kan náà wà ń pariwo léra wọn ní gẹnu gate.
Kí ló dé?
Salami fún ọmọbìnrin yẹn lóyún ni. Kí ẹ lẹ́nu ni?
Oyún?
Yes, orí ẹ lẹ́nu ni. Salami tó yẹ pé ìrù ló kù, ó yẹ kó dọ̀bọ̀ ni. Bóyá tiẹ̀ ṣe máa wárò fún un last ni. Ó kàn fún ọ lóyún right, left and center káàkiri ni. Comfort, how are you, my dear? Pẹ̀lẹ́.
Ẹ kú kalẹ̀ mọ́.
My dear, kí ló dé?
It's just so crazy. It's funny. I mean, ibi téèyàn kan ti sọ pé mo yó, mi ò jẹun mọ́. Èèyàn kan dẹ̀ wà, ó ń sunkún àìjẹun. I mean, it's crazy.
My dear, mi níbẹ̀ kò lọ síbẹ̀ yẹn o. Sórí, kò sí bílẹ̀ ṣe lè ṣú tó kílẹ̀ má mọ́. Kò dẹ̀ sí bílẹ̀ ṣe máa mọ́ tó kílẹ̀ má ṣú padà. Kò sí tó permanent o. Ṣùgbọ́n so má lọ síbẹ̀ yẹn. Your time is coming. Okay?
I'm good. Yeah. I'm okay. I'm okay.
Good. Ah. Young lady, what are you doing on my matrimonial bed? How did you get in here?
I think you should ask your wife that question. Torí òun ló wà in the right position láti dáhùn.
Young lady, tó o bá fẹ́ di èrò gbóbi in the next couple of hours, mo advice ẹ quietly kó gbogbo ẹrù ẹ kó jáde kúrò nínú yàrá ẹ right now.
Sweetheart, come to bed. I've been waiting for you.
Get out of this room right now!
Your wife is a party to all of this.
Mo ní kó bọ́ sá. Out!
Honey, Angela. Jọ̀ọ́ torí Ọlọ́run. Actually, èmi ni mo set everything up. Nítorí ọmọ náà dẹ̀ ni o. Because ẹni tó bá lówó tí ò bímọ, onítọ̀hún kò máa lówó. Akúṣẹ̀ má lẹ́ni náà. But ẹni tó bá bímọ, but tí ò lówó, onítọ̀hún ò ṣàkúṣẹ̀ o. Torí ẹ̀ ni mo ṣe rò pé, I mean, bóyá tó bá get down pẹ̀lẹ́ lómi, tó bá doyún, bóyá Ọlọ́run náà dé lè ṣíjú àánú èmi náà, èmi náà á dẹ̀ lóyún, màá bímọ.
Ìbùkún, tọ́rọ̀ bá ti pé méjì, èyí tó ṣe kókó jù lèèyàn máa ń kọ́kọ́ mú ṣe. Jẹ́ ká láṣẹ́wó ìjáde kúrò yàrá mi náà.
Excuse me?
Sweetie, kò dẹ̀ kí n ṣaṣẹ́wó.
Mo ní kó jáde kúrò yàrá mi.
Okay, wait.
I can't take this rubbish anymore. Nonsense. Oh.
What are you doing?
I'm getting frustrated.
Ìbùkún, ẹni tó bá ń jorí alábàáhùn kò yẹ kí ó máa hu òmùgọ̀. I mean, ibi tí èèyàn bá ti fi kò yẹ kí èèyàn bá ọgbọ́n tó bá bá a gàn bẹ́ẹ̀, ó máa ń dùn yàn. I mean, pẹ̀lú gbogbo education ẹ̀, you tell me, kí ni glasses fẹ́ ṣe fún ẹ tójú ẹ ti fọ́ pátápátá? Wọ́n á sọ pé ẹ wọ́n arrange ọmọ kan ẹ so that orí ọmọ ló ń bọ̀. What is that pẹ̀lú gbogbo bó ṣe kàwé tó? Yes, I'm disappointed.
Anjola, I'm sorry, forgive me. Jọ̀ọ́ torí Ọlọ́run má bínú sí mi.
Really, kì í ṣe ọ̀rọ̀ bínú bí kò ṣe kí mo fẹ́ kó yí ẹ dáadáa. You need to take it easy. Ah, ṣe bí àjọ lọ ṣe gbogbo àwọn test yẹn náà ni. Wọ́n lè sọ fún wa bí kò sí nǹkan tó rọrùn pẹ̀lú wa. So we take our time. Wàá fẹ́ sáré jọ Ọlọ́run lọ ni. Ibi tí wọ́n ti ń sáré náà ni wàhálà ló ti ń kó sí wàhálà o. Ṣé wọn kí mi láìkì mi lágbájá mi fẹ́ wo wàhálà bẹ́ẹ̀. Please, ìwọ ṣáà fara ẹ balẹ̀. Time ẹ̀ ń bọ̀. Wọ́n á ṣiṣẹ́ ìyanu náà.
Ẹyẹlé lóyún o, ó ń bímọ ẹ̀ ó ń bí.
Take it easy.
Àgùntàn ń lóyún, ó tún jáwé àbíwẹ́rẹ́ abẹ́ orí. Aṣẹ̀dá mi ṣàánú mi ò jẹun ìgbẹ́jọ́. Máyà mi làgùn. Òkìtì ọ̀gán gbà kalẹ̀.
Ẹ kúlé o.
Ẹ kúlé òṣì ẹ̀ wò. Ẹ kúlé òṣì ẹ̀ wò. Kí ló ń yà ẹ́ lẹ́nu?
Akin, kí ló ṣẹlẹ̀?
Comfort, kí ni ò ṣẹlẹ̀? Kí ni ò ṣẹlẹ̀ jọ́ nítorí tọ́lọ́run? O máa gbé ọmọ sílẹ̀ fún àwọn aráalé. Wàá lọ máa ṣe ọmọ ọdún orí burúkú tó wáyé wá ṣe. Látàárọ̀ lọmọ tí láàárọ̀ ọmọ yìí ò ti yá ń sìn. Bó ṣe ń bí ló ń gbóná.
Ọkọ mi, ọkọ mi, kí ló dé Kúnlé? Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ìyá rẹ̀ máa ń gbóná. Olówó orí mi, kí ló dé?
Ṣé ẹgbẹ́ ló ṣì burúkú? Idiot ni. Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kí ló yẹ? Oúnjẹ ha. Tí n bá bẹ ìjọ tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bá tó ṣe ha, máa dà wọ́n máa dàbọ̀ ẹ̀ ni. Tó yá wèrè ni. Ìgbà yìí láàárọ̀ ẹ̀, ìgbà yìí láàárọ̀ ẹ̀ wá ọmọ ká lára sí ọtọ́ ọmọ mi tó yé mi kékeré woman ìyá rẹ̀ ń brain. Ọlọ́run ìyá rẹ̀ ń brain wo tó bá lọ take time ẹ̀, máa fi ẹ̀ṣẹ̀ máa fi bani bí ti gbogbo life ẹ̀, àwọn family àárí ẹ̀ wo wọ́n máa bẹ sunkún.
Akin, Akin, ò dé take it easy now. Eh? Akin, ṣebí kábàlẹ̀ jẹ́ náà ni mo bá káàkiri.
Bó ṣe máa rìn kú tó máa kú nìyẹn. Kí wàá ti ta ni ó lè fi jẹun tẹ ló ń bá ká wíìrì orí burúkú lé ayé wo ló ń bá ká. Wọ́n máa yìí sọ̀rọ̀ ẹ̀ tó ara ẹ̀, ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí o, mọ̀ pé mo ti kòló látàyè kọ́rẹ́nsì oníke o. Ọlọ́run ọba, tó bá lọ try gbogbo orí burúkú yẹn, tó lọ ń tẹ gbogbo pẹpẹ rubbish tó ń tẹ ẹ̀, ó máa ṣe ẹ kábàkábà, máa ṣe ẹ kábàkábà, wo máa nẹ àwọn family ẹ̀ máa bẹ sunkún, máa nẹ débi pé wàá wọnú church wà ní kàn fún ẹ ní àgèpò fẹ́ kírun, máa nẹ ẹ gan ni o.
Màá nẹ̀ wá rí pásítọ̀, wàá rò pé owó láwà ni. Màá nẹ̀ wá rí dáfó lórí títì, wàá rò pé bóyá ábítù ni. Màá nẹ̀ báyìí, wàá rí taxi, wàá pè lọ́ máa jeep. Idiot. Àwìtàláì wíwá dé sí occasion pẹ̀lẹ́ ó ń lo effect. Sọ pé kí ni idiot orí burúkú.
Ìwọ náà máa ṣàánú mi.
Woman, kí ni nǹkan tó rà bọ̀ tí èèyàn lè fẹnu gba? Ebi ń payé gan, ebi ń payé. Comfort, Comfort, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ṣé mi ní jẹun ni? Mo sọ pé kí ni nǹkan tó rà wá látàárọ̀? Mo ní bí pa mí, òun dẹ́ tó fi mí gbé oògùn oṣù kan kò ń ṣẹjọ́ ká ní mo ti pín gbogbo 1 2 3 4 àbí kí ni gbogbo kí ni sẹ́dílàkì tó kọ́ ẹ̀ tí mo ti kó gbogbo ẹ̀ jẹ. Àbí bí pa mí. Ṣé kí n kú ni, Comfort? Ṣé kí n kú ni? Mo ní rúnrún mi, ebi pa mí. Ṣé kí n kú ni? Ó yáwọ́ ni.
Ó dẹ̀ ṣe sùúrù, kí ló dé báyìí? Ní sùúrù, ọmọkùnrin yìí.
Sùúrù orí burúkú wo? Ebi ń pa mí.
Ó ṣe sùúrù.
Báàgì tó gbé wọlé, kí ló wà nù ẹ̀? Àní bí pa mí, mo ní kò sí òun mọ̀ pé kó ra papọ̀ wálé ni.
Mo mọ̀ pé bí ń pa ẹ́, mo ti rí pé bí ń pa ẹ́ lóòótọ́. Bóyá kò wọnú báàgì yẹn, ó dà pé mo ra chinchin lọ́wọ́.
Sísìn tó ń jẹ ní sísìn.
Mo ti ṣe lò yẹn náà.
Ṣé sísìn àbí jíjí?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ebi ń pa mí, ebi.
Mo ti rí.
Gbogbo lọ́dọ̀ èmi nìkan, lọ́dọ̀ èmi nìkan, Comfort.
Ní Chicago ta orí Túndé Balinga o, ọpẹ́lọpẹ́ ID card tá mú dání ló jẹ́ ká fojú kan Balinga o.
Ẹ ọkọ mi ò dẹ̀ gbà á ẹ́ tí ẹ ṣàánú mi, tí ẹ mú bó ti jẹ́ díẹ̀, tí ẹ mú díẹ̀.
Kọ̀ǹfọ̀ kọ̀ǹfọ̀, ọmọ ga ibi tó ga dé gan-an, àgàbà wọn fi ń gùn.
Sàlámì, jọ̀ọ́, torí ọlọ́ má rí sí mi o, torí mi ò wọṣọ rí síká.
Ẹ èmi ò tiẹ̀ rí sí ọ, èmi ti mọ̀ pé ọ̀wọ́ sọ rí sí aṣọ àyè gbà mí lọ́mọ wọ́n tiẹ̀, nítorí pé táyọ̀ bá gba tápà kò ní kọ́lé ìgúnnu, táyọ̀ bá gbà wọ́tọ́ ọjọ́ jẹ́ kọ́ńfọ́ ò ní gbọ́mọ wá bí sẹ́.
Ẹ ṣé mo kó tún ti bẹ̀rẹ̀ o, torí mi ò mọ̀ nǹkan tó kàn ẹnu nǹkan tí ó kàn ẹ́.
Ó dáa, mọ́ bínú, my dear Tobi, ìyàwó mi náà ni ọ, mọ́ bínú. Mo kàn ní kí wọ́n á béèrè ọ̀rọ̀ nípa èmi àti ẹnì bó ní ètò wa.
Ọ̀rọ̀ jákujàku wo nìyẹn?
Èmi mo lè tọ́jú ọmọ rẹ o.
Èmi àti ẹ, ẹ máa wá gbà mí kẹ, èmi kan fọ́ sí wọ̀ ẹ̀ ọ, mi ò rí ẹ bá wí alára ṣàlọ́ máa gbára ẹ̀ ga ni àbí torí bíbẹ̀ kọ̀ alákọ̀ ni màá ní ìrìn òun jọ talákọ̀wé.
Ọ̀pọ̀ ọ̀pọ̀ fún ọ, ọ̀pọ̀ fún ọ, láyéláyé ẹ, láyéláyé tó bá fẹ́ máa bá mi sọ̀rọ̀, má máa fi mí wí alákà àbí kọ́ máa fi mí wí aláǹgbá o, ìfẹ́ o. Lọ béèrè mi ń gbòòrò, ọkùnrin fẹ́ dájú mo ṣe dá ẹ lọ ni mọ́ kí ló fa ẹ̀ o, bọ̀tí mọ́mí láì kànfà.
Kí ni?
Lọ béèrè ń gbòòrò, wọ́n sọ fún ọ bí mo ṣe gba ìtò.
Ṣé gbòòrò kọ́ bọ̀ ni ẹ?
Ìwọ náà mọ̀ pé gòrílà ni ìwọ náà, bí èkó ṣe mọ́ kí ni sọkọ ọ̀bọ. Kí ni?
Kúnlé.
Kí ni?
Yé, mo gbé.
Kí ni?
Kúnlé, ọmọ mi ni.
Kí ni? Ẹ gbà wá o.
Yé, mo gbé, mo gbé, yé, mo gbé, ọkọ mi, ọkọ mi, èmi ni. Ah, ó lajú. Yé, ẹ gbà mí o. Ẹ mo sórí ibú, mo sórí, mo sórí ibú, mo sórí. Kúnlé.
Madam, ah, mo gbé o, ah, ah, ọmọ yìí, ọmọ yìí, madamu.
Kí ló ṣẹlẹ̀?
Madamu.
Kí ló ṣẹlẹ̀ jàre? Kí ló ṣẹlẹ̀?
Mo gbé, mo dára.
Kí ni?
Ọmọ kan fọ́.
Kí ló ṣe ọmọ kan fọ́ náà?
Ó dàbí pé ọmọ ti kú o.
Ẹ kí ló ṣe kú?
Mo gbé ọmọ kan fọ́ o, madamu. Yé.
Pẹ̀lú ọkọ mi, ẹ ò dẹ̀ ṣàánú mi, ẹ Àkànbí, ṣàánú mi. Ọlọ́run máa ṣàánú pẹ̀lú olówó orí mi.
Èyí pẹ̀lẹ́ báwo díà?
Àǹtí.
Pẹ̀lẹ́, báwo la rẹ̀? Pẹ̀lẹ́ díà. Comfort, mo ti sort gbogbo bills yìí.
Ẹ ṣe Ẹ ṣe mo.
No problem. Ọlọ́run ló ṣe
é. Ẹ amúkòkò kí gbàgbé ṣàánú, Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà.
Àmín.
Mọ́mì, gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́ pátápátá, Ọlọ́run mi á bá mi fòróró ìtura sí i.
Àmín, àmín, àmín. Ó yá, dìde, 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 pẹ̀lẹ́.
Mọ́mì, tí wọ́n bá ti discharge ẹ̀ nírọ̀lẹ́, a máa bọ̀ lé mà.
Irọ́ o, wo ara òkè ṣòkòtà, tẹ bá ti kúrò níbí kẹ́ ẹ máa lọ sílé ọ̀dọ̀ ẹni, tó bá dé dọ̀là ẹ máa bọ̀ lọ́dọ̀ wọn. Jẹ́ kí sáré máa lọ, máa rí ẹ bàbá yà máa wọ́n dẹ̀.
Ẹ ṣé gan mà, ẹ ṣé, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀yin náà. Pẹ̀lú ọkùnrin ah, dẹ́rù bà mí tó tó Ọlọ́run máa ṣàánú mi.
Comfort.
Mo ń bá wọn ni.
Comfort, kí ló dé? Kí ló wá ṣe ń bí báyìí? Kí ló gbọ́mọ mi wá ṣe ń bí báyìí?
Òun kò ń pariwo, ó ṣàwọn hospital làwà, kí ló tó ń pariwo tó tó yìí?
Kí ni nǹkan tó ń bá mi sọ? Ok, níbo la ti fẹ́ rówó? O wá sí hospital bí báyìí sìn, níbo la ti fẹ́ rówó?
Akin, ṣé o ò tiẹ̀ béèrè àlàáfíà ọmọ rárá? Ọ̀rọ̀ owó ló bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀.
Nígbà tí mo mọ̀ wípé àní fòkúta sanwó náà, ọmọ sick, instead kó gbé lọ sọ́dọ̀ bàbá Bùnmi kán fún lábẹ́rẹ́, ká fún wọn ₦500, àbí kó gbé lọ sọ́dọ̀ màmá Ọ̀sùnlẹ̀yà ká fún kán kí àgbo fún. Bàbá gbọ́mọ wá sí bíbá sí ìwọ owó signboard wọn ni ó rí bọ́ọ̀bù àwọn ṣe fáyìn ni. Ó dáná ìwọ náà wòrú bẹ́ẹ̀dì tó gbé wá síbẹ̀, sírú bẹ́ẹ̀dì tí bàbá Bùnmi, sírú bẹ́ẹ̀dì tó yẹ tọ́mọ máa sùn sí lélẹ̀ tí wọ́n ti fi gbogbo kàrámọ̀ sí bígbà tó jẹ́ pé kíní tí wọ́n ti fún ní pákéjì.
Anyway, ₦30,000 ní bíìlì.
Ẹ́?
Kí ló ṣe?
30,000? Ìjọ tó tọ́ lọ́wọ́, bolo ti fẹ́ rí? Bolo ti fẹ́ rí 30,000 náà?
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ₦30,000 ní bíìlì. Ọ̀gá tí mò ń bá ṣiṣẹ́ wọ́n ti san.
Wọ́n ṣe kí ni? Wọ́n ti san 30,000? Jọ́ torí tọ́lọ́run, wọ́n kó fún ẹni òsá tí ìlọ kó fún dókítà.
Kí ló ṣẹlẹ̀?
Irú ń sìn báyìí, a máa kàn fara kín fún wọn pé a ní ju ₦8,000 lọ. Àwọn náà dẹ̀ máa ṣe kí ni? A máa lé ₦22,000 yòókù, a máa lè má pò. Àbí kí ló fẹ́ jẹ́ ká máa jẹ́ tá bá pò lọ síbítù tá bá délé? Yes.
Akin, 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 Akin. Ah!
Ẹ pẹ̀lẹ́ madam. Ẹ kú tọ́jú ẹ. Báwo lára ẹ?
Àlàáfíà, ṣe gan.
Dókítà ní kẹ́ wá rí àwọn tó bá ti ṣe tán.
Ọ̀ okay. Mo ń bọ̀, ń fẹ́ yọjú sí dókítà.
Ọyìn Comfort wa, o ti kó yẹn fún dókítà. O yẹ kó yẹn fún dókítà, Comfort. Torí ẹ̀ náà ni dókítà fi ní kó wá. Comfort, jẹ́ kí n wò, jẹ́ kí n sá ẹ̀.
Tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí, tí o bá fi lè fi ọwọ́ ẹ̀ kàn mí, Akin, má sùn mí kan gírí o. Àbọ̀ wa bá lọ rẹ̀.
Comfort.
Àǹtí Comfort. Àsìkò tó
30,000 láti lọ thirty bí gbogbo 30 náà láti ta gbogbo mi àti ìnà 30,000, àná 20,000 lé ní tó báyìí kò sí ìbílẹ̀ kan 30. Comfort.
Kékeré ni gbogbo ìtẹ́ ń sọ yẹn. Ẹ wò ní profession wa yìí, ojú wa máa ń rí. Ẹ kò sí ìta àrírí. Èmi ti róyìnbó tí nǹkan kan ò ṣe tó kọ̀ decide pé òun ò fẹ́ bímọ. Ìgbà tó wá máa kú la wá rí i pé gbogbo properties ẹ̀ ó wí ilẹ̀ fajá tó ń sìn ní. One second, ma, please come in. Àwa aláwọ̀ dúdú la kà mọ́ BBC nǹkan. Àwọn òyìnbó ò rí as anything. I'm with you, ma. Ah, madam, ayé tá a wà yìí, tówó bá ti wà, kò sí nǹkan kan tó ń jágàn. Ìgbà yẹn ni wọ́n máa ń sọ pé wọn ò rọ́mọ bí o, nǹkan kan ṣẹlẹ̀ o, ìgbà ìkòkò. But with money now, kò sí nǹkan tó ń jágàn. Yes, artificial insemination náà ń pè. Wọ́n á mú àtọ̀ ọkùnrin tó lè doyún, wọ́n á fi sínú obìnrin, gbàm, lóyún bá dé. Yeah, artificial insemination.
Nǹkan tó ń try láti sọ nísìnyí ni pé bóyá ká ṣe artificial insemination.
Àbí mọ́mì, ṣe bí oorun ẹni bá ṣe gbà láṣẹ ń sùn.
Ẹ lóòótọ́, àwọn dókítà sọ pé sperm ọkọ mi ó lè di ọmọ, àmọ́ kò tí ì dọmọ lára tèmi, so kò jẹ́ kémi really nígbàgbọ́. Ó dáa, tá bá tiẹ̀ máa wá ṣe artificial insemination ọ̀hún gan, obìnrin wo ló máa jẹ́ surrogate mother?
Mọ́mì.
Sẹ́límọ́, kí la tún rí gbọ́?
Sọ tí wàá lọ bí sẹ́ni báyìí.
Ṣé kò yẹ kí n tí lọ bí sẹ́ni déédéé wò yìí ni? Ẹ dúró náà, nígbà tí màá tètè lọ ní ìsìn, bó lọ̀gá mi ṣe fẹ́ fún mi láyè níjọ́ Sunday tí ń bọ̀? Sọ fún mi.
Owó oúnjẹ tiwa wá ń kọ́.
Owó oúnjẹ ní ààrẹ ní lẹ́yìn èwo? Ṣé ìfún ọ ní 1,400 lálẹ́ àná ni? Ọ̀dà òun dà ètí mo fún ọ lálẹ́ àná ńkọ́, 1,400.
1,400 ní èmi àti ọmọ mẹ́fà máa fi jẹun, Sàlámì.
Ó ti kéré jù.
Ó rẹ̀ mọ̀ wá ṣẹ́jú mi o, 1,400 òun nìkan àtọmọ mẹ́fà péré kò tí ì tó jẹun lọ́sẹ̀ kan, 1,400. Sórí ọ̀fẹ́ sọ mí lẹ́nu ni ọlá pé mi mo sì fi bà ó jẹ́ tí mọ̀ pé sànmọ́ ní o tiẹ̀ padà wá rí dáadáa báyìí fún fúnlúwa rẹ̀ ẹ tí mo mọ̀ fún ₦3,000 ní lọ́sẹ̀ kan àti wá àtàwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà, mo ti fi ọ́ lẹ́nu. Ó ti jẹ́ kí ẹnu rẹ̀ dàbí agbada tí wọ́n fi ń wá, tí wọ́n fi ń dín àkàrà, ó lè rí jù bẹ́ẹ̀ lọ.
Sẹ́ǹgbẹ́lẹ́sìn tó ní bí wọn ò bá dúnbú omi òun ò lè mú ₦3,000 tó o máa ń kó sílẹ̀ tẹ́lẹ̀, ṣọ̀rọ̀ pọ̀ tèmi àti àwọn ọmọ ni ń bí mo máa ń fi kún ni.
Wo, Ọlọ́run mọ̀ bọ́ láṣìírí, máa fi kún lọ. Ṣó ti gbọ́? Gbogbo ọjà tó bá ń tà yóò mọ̀ tà, gbogbo ọ̀nà tó bá ń bá wọlé yóò mọ̀ wọlé, máa fi kún lọ. Èdè ni mí, èmi ò lọ́rùn òkun, bẹ́ẹ̀ ni lókun ẹjọ́ ọdọ àbọ̀ mo ti lọ.
Sí ọ oníranù Sàlámì, ọkùnrin kọkùnrin tó bá ti sọ pé òun ò lè ṣojúṣe rẹ̀ fúnyàwó inú ilé rẹ̀, Ará àta ló máa bá a ṣe é.
Ní bá Ọlọ́run. Dúnà, kí ni wọ́n ń ṣe ń bí?
Kí ni mò ń ṣe ń bí? Irú ìbéèrè wo nìyẹn? Jẹ́ ká yanjú ọ̀rọ̀ tó wà láàrin wa ni.
Pariwo tọmọ sọ̀rọ̀ bíi pé o gbé bí máìkì mi, àwọn ẹ̀ tí máa lò kejì.
Ṣáà dá mi lóhùn.
Aṣọ mọ̀ pé yá yìí ń bẹ lé ni mọ́ kò tí ẹ bá mi ọmọ yìí. Mo mọ ìrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀ káàkiri lórí ipa kan kú lẹ́ẹ̀kan lásán tó ń di tí tó ń gbé kinní wá kálu ẹ̀ mọ́lé orin 4,000 rèé mọ́jà pàdé mọ́ o.
₦4,000 owó kíni? Ṣé ₦4,000 ni àwọn obìnrin fi ń ṣẹ́yún oṣù 2 fún ẹni?
Má bà tèmi jẹ́. Tá a máa bí ọ nígà sẹ́yìn ní kò mọ wa màálù ni. Ṣé dandan ni kó wa màálù ni? Màálù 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 ní sùn. Àní máa bọ̀ o. Bó ló ṣe ṣe báyìí sọ bẹ́ẹ̀ kó tiẹ̀ bá mi.
Sàlámì.
Ọmọ wo ni?
Sàlámì. Ṣé pé ìwọ lè bá obìnrin sùn kó lóyún?
Irọ́ mi tiẹ̀ wá bá sùn.
Lẹ́yìn ọmọ mẹ́fà.
Mi wá bá sùn.
Aṣọ tiẹ̀ ní ₦4,000 lọ́wọ́ tó o kó 1,400 fẹ́mi àtọmọ mẹ́fà ká fi jẹun.
Irọ́ o.
Ẹ kú ìnáwó ọkọ ìyàwó.
Ní sùúrù, ní sùúrù.
Àbáyé ń ṣe ẹ mọ̀ bára yín sùn. Ẹ mọ̀ bára yín sùn.
Mọ́ sọ̀rọ̀ lọ́mọ léṣe o, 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 máa sáré ìjà bọ́ ẹ lọ́wọ́ o. Máa sáré ìjà bọ́ ẹ lọ́wọ́.
Àbáyé ń ṣe pọ̀ náà. Kí ló kún ẹ̀ nínú ọ̀rọ̀? Kí ló kún ẹ̀ nínú ọ̀rọ̀? Ọ padà wá bá mi. Olórí burúkú, olórí burúkú, ó ń fóbìnrin lóyún.
Salami. Ẹ̀ẹ́n, ìwọ dáná, mo ti ń dúró díẹ̀ náà. Ó dẹ̀ máa bọ̀. Sọ pé kò sí problem, wàhálà kankan ò lè ṣẹlẹ̀. Ó dájọ́. A ní kó jọ kó máa bọ̀. Ẹlẹ́jọ́ ṣáà máa bọ̀, mo ń retí ẹ̀. Okay. All right.
Tí n bá ní bọ́rọ̀ ó ṣe rírí, tí ọba wa rí bẹ́ẹ̀ mọ̀ nǹkan tọ́rọ̀ bá bẹ́yìn yọ tó lọ dín tí màdàmú lọ yọwọ́ kan fún sí mi bíi ti Bruce Lee. Gbogbo ẹsẹ̀ pọ̀ tọ́tọ̀tọ̀tọ̀ wọn lọ dé lẹ́yìn.
Salami, wábí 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 wábí, kí ló ń ṣe lẹ́nu rẹ̀?
Sẹ́rí, nígbà tí mo wá wọ tí mo wá wò yín, tí mo wá bá yín àárẹ̀ nǹkan kan béèrè lọ́wọ́ ẹ̀, mo sáà yìnyín tí ẹ̀ wá rí inú bẹ̀ wá rárá, yìnyín tí ẹ̀ wó bẹ̀ rárá.
Ọkọ̀ jọjú wò mí.
Mo dúró dè yín náà ni, mo dúró dè yín ni.
Kí ló fẹ́ wá rí mi fún?
Sẹ́rí, ẹ jẹ́ n sọ tẹnu mi, ẹ jẹ́ n sọ tinú mi, sí ti yé yín. Sẹ́rí mo ṣe máa bẹ́ẹ̀ ṣe máa lọ, tẹ́ máa bọ̀, tẹ́ máa bá mi lẹ́nu géètì mo kó yín jẹ bàjẹ́. Wọ́n wá wà níbi kí mi kí n rọ yín lu bẹ́ẹ̀dì, ẹ sì gbádùn mi bẹ́ẹ̀ sì ń wù yìí, ẹ gbádùn mi o.
Sálámì, ìwọ wá ní ojú wọ̀ mí, ìwọ fún ìwé mi lu bẹ́ẹ̀dì. Ìwọ, iṣẹ́ ti tán o. Iṣẹ́ ti tán. Ọ̀dọ́ mi rẹ̀ o, mo kí iṣẹ́ kan tó sáré, màá kọ́kọ́ lù ẹ̀ pa. Màá kọ́kọ́
ìgbà bàbá mi ni, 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 igi ló fi sẹ́wọ̀n rẹ̀. Irọ́ ní ọ́nìjọ́ tí Sákì bá tiẹ̀ wá lóun fẹ́ jẹ Sàkí ń bí iṣẹ́ òun Sàkí sílẹ̀ yìí wọ́n á tó tí wọ́n Sàkí ẹ̀ lé lórí ni. Kò yẹ kó le tó báyìí, àbọ̀ yẹ kó le tó bẹ́ẹ̀ ni. Yẹ kí màdàmú náà lè understand yìí. Nígbà wọn lọ understanding lọ mata tí má bá wọn sọ pẹ̀lú gbogbo ohun tí mo ti jẹ sára yìí, ó dá mi lójú pé kò yẹ kí wọ́n yí mi lóhùn padà. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ara mi ló wà. I will try my best luck. Ẹ̀kan lọmọkùnrin kù.
Ẹ má worry, mi á send owó yẹn sẹ́. Ẹ kò sí problem. Màá sort ẹ̀. Okay, bye.
Ẹ kú jókòó mọ́.
Ẹ̀hẹ́, báwo ni? Ṣé kò sí?
Ẹ kò sí wàhálà, mo fẹ́ rí fún àwọn kankan. Ẹ fún ọ̀rọ̀ pàtàkì.
Ẹ jókòó náà.
Ẹ ṣeun. Ṣé ẹ má bínú nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí. Ẹ kàn ṣe nǹkan kan fún mi, mo bá ṣe ń sọ fún yín, ẹ má bá mi fi ọgbọ́n àti òye gbé. Tó ti yé yín. Ṣé rí nǹkan kan máa dùn mí nínú ọ̀rọ̀ yín, yín sì máa bà mí nínú jẹ́ tí má ti lè rántí pé à ń bẹ Ọlọ́run lẹ́sìn wa. Nítorí èmi rí yín nírí pé ó yẹ k'Ọlọ́run ti dá yín lóhùn. Àmọ́ ìhà tẹ́ ẹ kọ sí mi àti bẹ́ẹ̀ ṣe dá sí mi tó níwọ̀nba àgbà díẹ̀ ráńpẹ́ tẹ́ bá fún mi pé kémi ò kí n lọ fi sinmi ńlé o, àbíjọ́ Sunday tí n bá wá bìṣẹ́ rárá. Èmi máa bá yín jáde sọ̀rọ̀ yín, bóyá kí n lọ lé aláwo, bóyá kí n lọ lé oníṣègùn àbílẹ̀ adáhunṣe, nítorí kẹ́ lè bá tètè rí ọmọ bí. Ìgbà míì tí ọ̀rọ̀ ẹbọ bá yọ, mo máa bá yín gbẹ́bọ. Tó bá sì jẹ́ pé taláṣejẹ náà ni, mo máa bá yín jẹ́. Àmọ́ tí ó wá jọ mí lójú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé bí àwọn tí mò ń lọ báyìí tán ń ṣe ájò ọmọ bíbí fún yín, bí wọ́n ṣe sọ fún mi nu pé èmi ò pé èmi tí mò ń bá yín jẹ àṣejẹ o, tí mò ń bá yín gbé ẹbọ lóríṣiríṣi, pé èmi yìí náà ni mo gbọ́dọ̀ bá yín lájọṣepọ̀ tí n bá fẹ́ kẹ́ tètè bímọ. Ẹ sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wá mi sọ́tún tẹ́ ń wá mi sósì un, bẹ́ẹ̀ lèmi náà ń wá ara mi pé yóò ṣe wá jẹ́ èmi ni mo gbọ́dọ̀ ṣerú nǹkan báyìí fún madam. Kò yẹ kó jẹ́ mi o. Àmọ́ ibi tí mo ti ń wá sọ́tún wá sósì ni mo ti mọ ìdí tó fi yẹ kó jẹ́ èmi. Só ti yé yín. Ṣé mo pé apárápá tẹ̀ ń wo òun, ìtọ́ ni wọ́n fi ń sọdún, ìtọ́ ni ọ̀bùn fi ń lògbà o. Ṣe rí èmi tẹ̀ ń wo yìí, àtọ̀ kíkì òun lọ́lọ́run jogún fún mi látọ̀run. Tí n bá kan obìnrin kú lé ọ̀kan báyìí, tí mo tún sí kú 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 kú, Ọlọ́run gbọ́ oyún ni. Ṣe kẹ́sì mọ́ wo màdàmú, èmi náà kọ́ lọ́ọ̀ ni. Ntọ́lọ́run bá fi rán yàn látọ̀run, bí yàn bá délé ayé ìrọ̀rùn ní mọ́ bọ́ sí. Ẹ sì ń wo àtọ̀ mi kì gan, ó kì gidi tó yẹ pé tí n bá máa tún sí tú tú kú kú, oyún dénú. Tó ti yé yín. Ṣe rí, mo gbà yín yànjú, ẹ jẹ́ ká ṣe kínní nìkan máa ń kóbó nítorí àti tètè bímọ yín. Tó ti yé yín. Ṣe rí bẹ́ẹ̀ tí mo ṣe wojú yín, inú mi sì ń dádùn. Tí bá mú yín pẹ̀lú ojú yín, màá máa ṣe yín lè ṣe dànù.
Ìwọ.
Lọ́nà Jésù.
Ẹlẹ́dùà pèsè ọmọ fún mi. Bàtà ń ró onípọ̀nlá ẹ̀ máa wá wọjọ́ àgàn yìí.
Láíláí, kí ló ń sọ lẹ́nu?
Angela, try láti understand me. Ah ah, ilé obìnrin ò mà kí n pẹ́ ṣù. Jẹ́ ká try it now. Eh, I am not getting any younger.
No, kí là ń try? Ah, ilẹ̀ àánú olówó kì í ṣú láíláí. Kò possible o. N tí mo máa sọ ni mo ti sọ fún ẹ yẹn.
Angela, ó máa possible.
Mo ní kò possible.
Ó máa possible.
What's wrong with you? Kò possible o.
Ó máa possible.
Mo dẹ̀ sọ fún ẹ nìyẹn.
Ó máa possible o. Ó máa possible. Ó máa possible. Ó máa possible.
Àyà mi làgùn. Òkìtì ọ̀gán gbà kalẹ̀.
Bàtà ń ró onípọ̀nlá ẹ̀ máa wá wọjọ́ Àkànní o. Elédùà ṣọmọ bíbí ó di rọrùn fún mi o.
Mo ti kí ló dé, kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà?
Tí mo fi ń fọwọ́ kan ìyàwó mi. Nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi ń fọwọ́ kan ìyàwó mi.
Ẹ ò lè ṣe sùúrù, ó ṣà níbi tá a sọ̀rọ̀ sí, ṣó ti gbàgbé ni?
Mo ṣe máa gbàgbé? Ṣé mi jọ́dẹ̀ ni àbí mo já kí n dání dání? Wo wo wo, jọ̀ọ́ nítorí tọ́lọ́run, jẹ́ kí mi tanná wo gáràjà rè. Tó easy ni, kò easy náà. Mo kàn mára ró láti ọmọ, kò easy jọjọ.
Alẹ́ yìí nìkan ni.
Kò sí problem, mo lè sign undertaking gan fún ẹni kò lè gbà mí gbọ́.
Ṣé alẹ́ yìí nìkan ni?
Ọmọ, ara mi ti kún.
Ṣé pa alẹ́ yìí nìkan?
Alẹ́ yìí nìkan ni ó ń rún mi nínú gan.
Ó yá, wọ́n wá ṣe nǹkan tó fẹ́ ṣe. Wọ́n wá ṣe kò jẹ́ kí gbèsè mi. Ah, kí ló dé, kí ló dé náà? Ó dé farabalẹ̀, á gbómi gbòkúgbò náà.
Ọmọ o ti fi iyọ̀ sí jù náà. Kí ni gbogbo magi tó ń dà lọ́bẹ̀ ń sìn? Wo, jọ́ nítorí tọ́lọ́run, ọ̀gbẹ́ni, open garage lẹ́kẹ̀ mi parking jọ.
Ṣáà ní sùn. Ah ah, yìí.
Yàtọ̀ ẹ̀ náà.
Yé.
Yàtẹ̀ yẹsẹ̀.
Àwọn ní sùúrù náà. Ha, mo máa rí ha.
Kọ́fọ́.
Ẹ́.
Kọ́fọ́.
Ẹ́, Salami.
Kí ni lè kí ni?
Ó rò ìbéèrè àgọ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣé ojú ẹ̀ fọ́ ni àbọ̀ wo jọ̀ torí ọ̀nà Salami? Nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ, ṣáà rí pé mo busy, má disturb me now.
Ẹ̀ẹ́n ìdí mi bá fẹ́ sọ ni kémi ò sọ. Dúró náà, ẹ̀mí ló ní mo ti sọ fún ọ nínú ilé pé tó bá gbóúnjẹ fún mi pé láyéláyé ẹ̀ tó fi kú, má máa fún mi ní ẹran ẹyọ kan mọ́ o. Ṣé mo wá tọrọ oúnjẹ bí ni?
Salami tẹ̀ tí máa sick finally. Jọ̀wọ́ bínú o, jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀rọ mélòó ni màmá fún ẹ?
Ọ̀dà tó bá mọ̀ lọ mọ̀ láti sin lọ kírú mistake bá mọ̀ sí wáyé mọ́nú àgbínú gbèsè ayé rẹ̀. Ní àárọ̀ mọ̀ fẹ́ mi lẹ́ran mẹ́ta, lọ́sàn-án mọ̀ fẹ́ ẹran mẹ́ta sórí oúnjẹ fún mi, lálẹ́ ẹran mẹ́ta ń tọ̀dọ̀ mi o.
Ha! O lè ní ẹ, o lè alájẹ̀bọ́kọ̀. Ọmọ kan tó ṣẹlẹ̀, ọba máa jẹ mẹ́ta mẹ́ta nìkan, mẹ́jọ mẹ́jọ ló bá máa gbà.
Dúnà Comfort, o ti rí sẹ́ńbò mi àbí?
Ní kíni?
Lẹ́nu ẹ̀bí ń jó belebelebelebele bẹ́ẹ̀, o ti rí sẹ́ńbò mi.
Ẹ Comfort, kí ló fariwo ń bíbá? Kí ló dé, kí lẹ̀ ń jà sí lórí bíbá yìí?
Ó máa ga o, àbí Salami tẹ̀ tí wàá jọrọ ẹ lójú nílé. Ah, mo máa fún lóúnjẹ ni o, ló bá ní pẹ́pẹ́ sẹ́ o, ẹ látẹ̀ni lọ o, tẹ́ ẹ máa fóun lẹ́ran, ẹ̀rọ mẹ́ta mẹ́ta ni kémi máa fóun.
Tó bá sọ pé kò fún un lẹ́ran mẹ́ta mẹ́ta tó ń torí Ọlọ́run fún ní mẹ́ta náà, ṣé yẹn ló wá pariwo ẹ sọ bí di battlefield tán? Fún lẹ́ran mẹ́ta jọ, ah, kí ló dé?
Ah, madam. Ó mà ní mẹ́ta láàárọ̀, mẹ́ta lọ́sàn-án, mẹ́ta lálẹ́ ni kí n máa fóun.
Comfort, èmi ni mo lẹ́ran mi náà, ṣé bẹ́ẹ̀ mi ni mo ní? Ẹ fún náà, fún náà, ó yẹ fún. Ah.
Tẹ́ńtẹ́bò tẹ́ńtẹ́bùlà tẹ́ńtẹ́bò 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 tẹ́ńtẹ́ ìsọ fún ọ pé ẹ̀tẹ́ wọ́n padà tẹ́ ni ìwọ ti padà mú aṣọ ẹ̀tẹ́, o ti fi dábùbà, o ti fi dárò, o tún gbàgbádá lé sọ́tàn. Yóò sórí ìtí bá fẹ́ ni mo fẹ́ béèrè inú ilé. Gbàgbọ́ fẹ́ràn márùn sínú kinní fún mi, kó fún mi ní kóòkì tútù méjì àti fanta méjì. Mo like division, mo fẹ́ division ẹ̀.
Salami, ẹni tó bẹ̀rẹ̀ ṣe.
Gbàkínní náà mi jọ lòsì.
Ẹran mélòó?
Ìfẹ́ eléegun o, ẹran márùn tí ò léegun. Ẹnu ìfi bẹ́ẹ̀ ni ìfi bẹ́ẹ̀ láìkẹ́ ẹran tó léegun.
Márùn.
Eke eke.
Ọmọ, gbà fún mi jọ.
Ṣe fẹ́ nap ẹ̀ àbí kí n pa mi àbí direct?
Ọmọ, palpitation ni mo fẹ́, kò dẹ̀ bá mi gbé ní tútù ṣọ.
Ah, elérélé.
Ọmọ, 10 fibre ni ẹ sáré bá mi wá àwùjọ.
Ẹ kò sí wèrè, but ó yẹ kó yáwó mọ́ o, ó yáwó sí gidi gan sódà kó ba lè jẹ tó pọ̀ gidi gan.
Wo, nǹkan tó bá dé nìyẹn, bá mi gbà fún mi jọ.
Sí wèrè, àbẹ̀ jù sí.
Nílé.
Tìjẹ́ tìjẹ́.
Ṣé bàbá ń da pass?
Ó ń da díẹ̀ díẹ̀. Wà síbí yìí dà.
Ṣé mọ́tò? Mọ́tò tí mo ti fẹ́ tà. Tí n bá ríyàn kó 500K sílẹ̀ lọ́wọ́ tí mo wà, ọmọ ó lọ́nlẹ̀ kó dowó ni. Gbà bẹ́ẹ̀.
TJ.
Ege.
Alpha na.
Mo wà.
Ṣé mọ́tò ẹ̀yẹn náà?
Ẹ̀wọ̀n náà ni.
Camry yẹn. Mo fẹ́ tà ní 500K.
Ó gbà bẹ́ẹ̀.
Mọ́tò yẹn sì gbẹ. Ìjọ nítorí tọ́lọ́run, ṣé o ò lè ṣe nǹkan kan fún mi?
O ò lè dúró di bíi August. Ọlọ́run, tó bá lè dúró di August, máa san 600K instead of 500.
Wá, àmọ́ kó o lè rí 600K. Wo máa yẹ kó po fún ẹ o, kò sí nǹkan fún bó ṣe wà yẹn. Tó bá sọ pé next month àbí ọ̀la, kò sí nǹkan kan fún bó ṣe wà yẹn.
Ọ̀gbẹ́ni, kí ló dé tó ń gbó bí ajá?
Èmi gbó bí ajá?
Ṣé o rí pé òun gbó ni? Mo ń sọ̀rọ̀ pé mo fẹ́ ra nǹkan ní 600, ń gbó gbogbogbò, ṣó mọ bó ṣe ń lọ ni?
Wo má dá lóhùn jọ, tó bá fẹ́ ta mọ́tò ẹ̀, ta fẹ́yàn gidi tó máa gbowó ẹ̀, ó yẹ.
Ọ̀dẹ̀ ní ẹ̀jọ̀, kó gbẹ́nu ẹ lọ́jọ́.
Iyọ̀ tó fẹ́ gbọ́, ẹnu ẹ dùn. Níbo ló ti fẹ́ rí 600K kò sílẹ̀ ní August? Ṣé ló rí bàbá Ìjẹ̀bú yìí náà?
Ah, àlàyé kò kàn ẹ́ rárá. Tó bá jẹ́ bàbá Ìjẹ̀ṣà, kò kàn ẹ́. Wọ́n tún nǹkan tí mo kàn fẹ́ kó ṣe fún mi ni pé àní kó ṣe sùúrù fẹ́mi di August.
Ọ̀sẹ̀ 2 màá lè.
Àgbàgbé ẹ̀sẹ̀ tí kò jọ́ la kan ní sùúrù fẹ́mi. Tó bá ti di August tèmi sọ fún ẹ, èmi á rà ní 600K. Sórí by the time tèmi bá ṣe tán pẹ̀lú bàbá Ìjẹ̀bú, bàbá Ìjẹ̀bú tí n bá ṣe tán pẹ̀lú ẹ̀, ó máa bá ké wà bá bàbá Ìjẹ̀bú ṣe kí ó máa bá sunkún. Ọlọ́run ọba, sórí gbogbo eléyìí tó kàn tẹ̀dó sékòó tó ń ṣe pé tá a bá máa ṣe tán pẹ̀lú ẹ̀, èmi wà lára àwọn tó máa rán padà sí Jẹ̀bú ẹ̀. Sọ ma pé Jẹ̀bú pọ̀ gan. Tó bá ní kó ka Jẹ̀bú ayé, wàá ká Jẹ̀bú tó Ìjẹ̀bú 100. Bàbá Ìjẹ̀bú ò ní mọ̀ náà bí tó ti wá nu méjèèjì. So tó bá dé Jẹ̀bú Mùṣín, wọ́n á sọ fún mi pé ó sì léwọ̀, wọ́n á rán padà sí Jẹ̀bú Gbó. So ìgbà táwọn tó máa padà sí Jẹ̀bú Òde, wọ́n á ní kó lọ Jẹ̀bú Òde. So ìgbà táwọn tó bá dé Jẹ̀bú Òde, wọ́n á ní Jẹ̀bú Fàkọ̀. Ibù nǹkan kò ní mẹ́fà tí wọ́n á fi sọ fún pé Jẹ̀bú Ọ̀yọ́ wà.
Eke eke.
Gbàgbé.
Eke eke.
Ọmọ gbàgbé.
Orí ẹ wà ń bẹ̀. Máa dúró nígbà yẹn lọ. Màá wá fi orúkọ kórúkọ ẹ, máa pè é ní Akin Ọ̀rúnmìlà.
Ìwọ ń bá mi jiyàn ni díje. Ọ̀rúnmìlà ni kò má gbé wá, ìwọ lọ ń tẹ́tì fa. Kó lè bá Google jiyàn ni. Àgúgù so lè bá Google kó lọ́rọ̀ tí Google sọ kò rí bẹ́ẹ̀. Gbàgbé fìyẹn lẹ̀lẹ̀.
Má kọ́ kó fún ẹ o.
Aláyé wa jọ, ẹlẹ́rìí mi ló jẹ́ o.
Fìyẹn lẹ̀.
Jọ o, Ọlọ́run. Ọ̀dà náà máa fi 20 sí.
O fi 20 sí.
Máa fi 20 sí.
Ẹ já dúró dìgbà yẹn.
Ó jẹ́ 620.
620.
August ni. Gbàgbé bí mi ti sọ fún ẹ bó ṣe ń lọ lèmi já ẹ sí yẹn. Bàbá Ìjẹ̀bú, bàbá ké August lọ́ntì. Gbàgbé. Ee aláyé.
Èbó dìgbà yẹn.
Ẹ lọ ò dẹ à.
Eke eke.
Ó ti gọ́ nìyẹn o.
Ẹ kí ni káwa kò lè báyìí? Kí ni káwa kò lè?
Má kó po fún ẹ o. Bó ṣe wà kò sí ọ̀kan lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ bó ṣe ń lọ
Ẹ kí mi fún ẹ nọ́mbà lọ báyìí.
Madam.
Ẹ̀hẹ́, kí ló dé?
Mo fẹ́ bá yín sọ àwọn nǹkan kan.
Mo ń gbọ́.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀. Mo nídìí owó.
Owó? Èló ló need?
₦1 million.
₦1 million? Kí ló fẹ́ fi ₦1 million ṣe?
Ọmọ mẹ́fà ni Ọlọ́run yọ̀ǹda fún mi láyé mi. Àmọ́ nígbà tí mo bí àwọn méjì àkọ́kọ́, sànmọ́nì sí ń dàgbà náà. Nígbà tí mo wá bí mẹ́rin tó gbẹ̀yìn, ìgbà tí ṣéǹjì fún mi, kì í sáà lè kó wọn gbà náà. Àmọ́ nísìnyí mo ti wá dàárò padà pé ó yẹ kí n lè ṣe ìkómọjáde àwọn mẹ́rẹ̀ẹ̀rin yòókù ni mo sì nídìí owó.
Ìkómọ ló fẹ́ fi odidi ₦1 million ṣe?
Ẹ wo ìbéèrè ẹ̀mẹ́ta lẹ ti ń sọ yìí kí mo fẹ́ fodidi 1 million ṣé? Èlò náà ń pé èlò 1 million tó bá wà láyé ló ń fa ayé rẹ̀ ṣe o. Èlò ₦1 million kó ṣe 1,000 ní ọ̀nà mẹ́wàá àti ọ̀nà mẹ́wàá àtọ̀nà mẹ́wàá ní wọ́n ń pè ní ₦1 million ni. Owó tó pọ̀ náà ni.
Ó dáa, mo ti gbọ́, màá fún ẹ. Ṣó ti tán?
Ó tún kù.
Ẹ̀hẹ́.
Mo fẹ́ gba owó oṣù 5 oṣù tó ń bọ̀ tí iṣẹ́ tí a ti ṣe, mo fẹ́ gba gbogbo ẹlẹ́, mo fẹ́ lò.
Mo ti gbọ́, màá fún ẹ níyẹn náà. Ṣó ti tán?
Ó tún kù, ó kù. Àwọn wáìnì tí ẹ sọ fún mi pé ẹ fẹ́ kó fún mi, mo fẹ́ gbà.
Wáìnì wà ní fíríjì, èyí tó tutù ló wà ńbẹ̀, lọ mú èyí tó bá fẹ́. Ṣó ṣáà ti tán?
Ó tún kù. Mo ń ṣeré ni, ẹ mọ wo tẹlifíṣàn yín lọ. Àmọ́ o, ọ̀sẹ̀ tí ń bọ̀ ni mo fẹ́ gba gbogbo àwọn owó tí èmi àti yín jọ sọ o.
Ẹ mo ti gbọ́, màá fún ẹ.
Nígbà gbogbo ẹ lọ́sẹ̀ tí ń bọ̀.
Ẹ kò sí problem.
Ṣùgbọ́n
Bẹ́ẹ̀ náà ni.
Everywhere we go, now we get they talk about. Anything we do, now you get they care about. Kí ló kàn mí o? Ló kàn tí ó kàn mí. Mo ní kí ló kàn mí o?
Orin yóò tiẹ̀ da kó dùn.
Then they talk like they go no.
Tẹ́lẹ̀ ìfẹ́ sunkún ni àbó fẹ́ kọrin.
Òkìtì ọ̀gán gbá kalẹ̀ ó kalẹ̀ dẹ́dẹ́. Òkìtì ọ̀gán kalẹ̀ dẹ́dẹ́. Bàtà ń ro onípọ̀nlá ẹ̀ máa wá wojọ́ àgàn yìí o. Ijó ẹ̀ wá wòran. Elédùà sọmọ bíbí ó di rọrùn fún mi. Sọmọ bíbí di rọrùn fún mi. Òkìtì ọ̀gán gbá kalẹ̀ ó kalẹ̀ dẹ́dẹ́. Àgàn tó ń bẹ nílé ọkọ. Bàtà ń ro onípọ̀nlá ẹ̀ máa wá wojọ́ àgàn yìí o. Ẹ wá wojú ẹ̀. Elédùà sọmọ bíbí ó di rọrùn fún wa o.
Tí àfìgbà tí ọmọ yẹn padà kú.
After all, mo bí síkìlà ni.
Ó dà bẹ́ẹ̀.
Ìkúlé abiyamọ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ sà.
Ẹ jọ̀ọ́, Comfort tọmọ ẹ ṣẹ̀ṣẹ̀ ṣaláìsí lábẹ́.
Yes sir, tẹ́ bá play ti wọlé, the second by your left, ẹ sì máa rí ibi tí bàtà pọ̀ sí, ibẹ̀ ni sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Wọn ò ní fi bẹ́ẹ̀ sọ fún yín sir.
Títí ó ti tó.
Kò sí yóò ti kú ọmọdé yìí ó dùn.
Ojú èmi náà nà ó ti tó.
Hey. Oh. Hey. Hey.
Ẹyẹlé lóyún o, ó ń bímọ ẹ̀ ó ń bí. Àgùntàn ń lóyún, ó tún jáwé àbíwẹ́rẹ́ abẹ́ orí. Aṣẹ̀dá mi ṣàánú mi ò jẹun.
Wọ́n ní wọ́n pa kínní, wọ́n ní wọ́n pa kínní.
Ẹ ẹ ẹ wọ́n ní ẹ̀pá kínní, wọ́n ní ẹ̀pá.
Ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run o. Ẹ ṣe rí inú wa dùn bẹ́ẹ̀ ṣe bá ṣe pè yín tẹ́lọ̀ ní kẹ́ ẹ jẹ́ wa yìí. Ṣe rí adélébáde fún gbogbo yín. Àrìnà kórè irú rẹ báyìí ò ní wọ́n lé ẹnìkan kan wa. Ṣé wá rí, ẹ má jẹ́ ọjọ́jọ́ lójú fún yín pé mo ní wọ́n pa kínní. Kẹsẹ̀ pé mi fẹ́ fọwọ́ ara mi dòde mi rú o. Mo tún bọ̀ fẹ́ jẹ́ kí ẹ gbádùn wa délẹ̀délẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìfẹ́ la ní síra wa? Ẹ̀yin náà mọ̀ pé kò sọmọ kan tá a bí tá a fẹ́ kónú àwọn ọmọ wa tójò nírọ̀. Èyí túmọ̀ sí pé Abẹ́jídé Theatre Group làwọn ọmọ wa ń jẹ́. Tó ti yé yín, tó ti yé yín. Ní báyìí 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 báyìí, èmi tí mo jẹ́ bàbá ọlọ́mọ, Mr No Dolly ni mí. Bàbá ọlọ́mọ tó já tó já tó já, àwọn èèyàn tí wọ́n wà ń gbòòrò làwọn ń bá ṣe, àwọn èèyàn tí wọ́n já tí wọ́n dààmú làwọn ń bá ṣe. Ní báyìí, kí agbo ilé dùn, ẹ jẹ́ kí wọ́n fún èmi ìyá ọlọ́mọ àtàwọn ọmọ ní àsonto.
Ọ̀nà ọ̀nà.
Pẹ̀lẹ́. Yeah.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ díẹ̀ díẹ̀. Pẹ̀lẹ́.
Madam, ẹ lè dúró síbẹ̀ yẹn tí kò ní kẹtẹ̀lé wa wọlé.
Pẹ̀lẹ́ o, ṣàrọra díẹ̀ díẹ̀.
Onípọ̀lá ẹ̀ máa wá wọjọ́ àgàn yìí wá wọjọ́ àgàn. Elédùà ṣọmọ bíbí òní rọrùn fún mi. Ẹyẹlé lóyún o, ó ń bímọ ẹ̀ ó ń bí. Àgùntàn ń lóyún, ó tún jáwé àbíwẹ́rẹ́ abẹ́ orí. Aṣẹ̀dá mi ṣàánú mi ò jẹun ìgbẹ́jọ́.
Ah, dear. Pẹ̀lẹ́, káàbọ̀.
Báwo ni?
Àwọn doctors ti ń attend sí.
Ah, good, good. Ẹ ṣọ́kọ ẹ ti mọ̀? Ẹ mo lè pè.
Hello.
Ẹ ń bolo wa?
Mo wà ń gbòòrò ayé ni.
Ah, ìyàwó ẹ ti wà lọ́sítítù lọ, ó ń rọbí o.
Ìyàwó mi ti fẹ́ bímọ.
Ó fẹ́ bímọ.
Ó wà lọ́sípítù.
Ẹ hospital wa ẹ, ibẹ̀ la wà. Okay.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìwòwò máa kàn yín lára ń sìn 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 máa kàn yín sí. Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá mi sọ fáwọn nọ́ọ̀sì kó má ti gbọ̀ngbọ̀n, kó má ti gbọ̀ngbọ̀n. Èmi náà ń bọ̀, ọwọ́ mi ló gbọ́dọ̀ bímọ yẹn sí ó ní mí ní o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Ah ah, owó dé. Ah, nítorí owó dé. Aláì. Hello, jọ palpitation aláì. Ah.
Kí ló dé?
Madam, kí ló dé?
Kí ló dé? Àbí táìmù ẹ ti tó ni? Ẹ́ ah, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ẹ kí n dúró. Ẹ.
Ojú tó ń pọ̀ sí o, àkànkùkọ. Ìyá tó níjà kan kò ní gbé tán tábàrà wọlé.
Ó farabalẹ̀, ẹ kí wọ́n ṣiṣẹ́ wọn.
Sir, rárá sir, everything is under control. Madam bí ọmọkùnrin láyọ̀ àtàlàáfíà.
Ah, Olúwa ṣeun.
Ṣùgbọ́n ọmọ Comfort to make it.
Shit!
Ó ṣaláì.
Take it easy, take it easy.
Gentleman, ẹ máa take it easy ni o, wàá take things easy ni. Ẹ wo, àwọn doctors kàn try ni, Ọlọ́run ló mọ̀ bó ṣe ń ṣe ohun gbogbo. Ẹ jọ̀ọ́, excuse me for some time. Mo ń bọ̀, ṣẹ gbọ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ rọra, ẹ take things easy. Eh?
Pẹ̀lẹ́ Comfort, pẹ̀lẹ́. Lọ́wọ́ ara ẹ̀ lẹ́kún, pẹ̀lẹ́.
Ìyá, ó ti sùn.
Ó ti sùn.
Congratulations, ma.
Ẹ ṣé.
Ọlọ́run wo Ọlọ́run àbáyé dá sí.
Thank you. Ẹ kú tọ́jú àwa náà. Ẹ ṣé, ẹ kú tọ́jú wa náà. Ẹ ṣé o. Thank you. Hey, look at his fingers. Ogun, just.
Comfort. Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ ṣe.
Pẹ̀lẹ́. Very long.
Doctor.
Kí ló ṣẹlẹ̀?
Lady kejì tó wà ní special ward yẹn, àárò pẹ̀lú ọmọ.
Kí ló ń sọ ẹ̀rọ àtọmọ wò?
Comfort, àárò àtọmọ ẹ̀.
That's not possible.
Mo dárò, ẹgbà mi o. Dókítà!
Madam, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Dókítà, mi ò rọ́mọ mọ́ ni, mi ì tún rí Comfort, mi ì rí èèyàn kankan mọ́.
Kò yé mi, ibo lẹ́yìn wà tí wọ́n fi gbé ọmọ lọ?
Mo lọ ìzàrà mi ní ìgbà tí ǹdẹ̀ máa dé, mi ò rọ́mọ. Ẹ wò ó, kò sọmọ bí, ẹ wò, ẹ wò. Dókítà, kò sọmọ. Èmi mi ní Comfort òun náà sì bí mọ́ ìjọ.
But nurse, ṣé ìwọ ò rí Comfort àbí ọmọ around ni?
Mi tiẹ̀ tí fojú kàn wọ́n láàárọ̀ yìí.
Mo ti dárò, dókítà, ìjọ.
Mo sure ó wà bí òun náà lọ ìzàrẹ̀ àbí nǹkan kan ni. Ó máa wà around.
Mo ti gbọ́, mo ti calm down, ẹjọ́ tètè kéde bá mi rí ọmọ yẹn, ẹjọ́. Ẹjọ́, tètè, ẹjọ́, ẹjọ́, torí ọmọ yẹn, ẹjọ́, ṣàánú mi, ẹjọ́, àmọ̀ pé ìdáhùn.
Ọ̀gá gan Akin tó jí wá ká mi mọ́lé láàárọ̀ ẹ̀, ó dàbí orí mi ní business yẹn gan.
Ọmọ ló bí ṣeré ṣeré.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Kò sí ya wèrè o. Ọmọ mo mí ní ẹ tí bá mí ní ẹ̀mí ní sọ fún ẹ pé ọmọ pé àwọn Yorùbá náà máa ń sọ̀rọ̀ pé ẹ wọ́n ní ẹ tíyàn bá fowó ròyìn ó máa ṣe kí ni, ó máa ń kọ́yàn lójú. But títí tèmi o, títí tèmi o, kí n tó fowó ròyìn àsọmọ gbòòrò, mo gbọ́dọ̀ jẹ́ kó kọ́ mi lójú náà. Ẹ mo ti rí ìta, mo rí pé ó gara, but jẹ́ kémi ré díẹ̀ kí n gbọ́ sẹ́wò ẹ àti rí.
Òkìtì ọ̀gán gbà kalẹ̀ ó kalẹ̀ dẹ́dẹ́.
Tó ń gbúrò.
Sí bonnet, sí bonnet.
Kò bọ́ sí express báyìí.
Onípọ̀lá ẹ̀ máa wá wò ṣó ti pàgọ́ yìí o.
Báyìí.
Elédùà ṣọmọ bíbí
Wọ́n gbọ́ṣẹ́ wò.
Tó pọ̀ ṣe
Torí gbogbo ẹ̀ dúró mẹ́rin.
Ìyá tó bí jà kan kò ní gbé tán tábàrà wọ́n
Ah, tẹ̀tọ́ tẹ̀tọ́ orí o bọ́ sí express wàá tẹ̀tọ́ ni.
Ọmọ ọmọ ọmọ, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Orí bẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ọmọ, ó wà òkè.
Ṣùgbọ́n Akin, pẹ́pẹ́ tí wàá rest báyìí.
Ó dára. Ọmọ àìrọ́ tó pé ó máa sọ pé téèyàn bá fowó ròyìn, ó ṣe kó ṣe kí ni, kó kọ́yàn lójú. Mo ti rí sí mọ̀ pé ìtẹ̀ ẹ̀ da tẹ́lẹ̀ ẹ̀, mo dẹ̀ ti rí, mo ti rí inú ẹ̀ náà sí, mo ti sáná sí engine ẹ̀, mi dẹ̀ ti rí pé ó gara. At least ó yẹ kó máa yẹ tẹ́mi gan tí Dàpọ̀ ọ̀rẹ́ mi tó bá páàkì mọ́tò tiẹ̀ gírí ẹ̀ tó gbé sẹ́gbẹ̀ kan, tẹ́mi náà gbélé sẹ́gbẹ̀ kan, òun gan máa mọ̀ pé mi gan gàpá.
Dàpọ̀ wo ni?
Ah, the báǹjì ni.
Ẹjọ́ ń rò ní.
Pàdí mi burúkú. Ọmọ pa àmọ́ra wa àwọn tá a sán gan.
Kò sán ní, ó sán ní left, mi gan sán right, ọmọ ayé ni. Bàtí tó nǹkan bá rí lè, ó gan máa wà pé mi gan mo ga pátán. Mọ́tò wo ló fẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ ilé gan tẹ́mi kò ní lè fò?
Ìlú tí wàá yí, orin tí wàá change gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn olórin o. Ijógun wàá dúró lójú kan.
Àwọn tí fi hip hop jó bàtà, kò sí wèrè.
Fìyẹn lẹ̀, tí o wá rí lórí 600 tá a sọ̀rọ̀ yẹn sí 50 tí wàá gorí ẹ̀.
Ẹ jọ, kí ló sì tìjé náà? Bóyá o rò pé bóyá mo kọlà ni àbí ló ń ṣe ẹ ń lọ ń ṣé torí pé bóyá mo sọ fẹ́ pé bóyá mo 400 sí pé màá fún ẹ ní 6 ìgbà tó lọ fẹ́ tàn five. Kó ṣe pé bóyá mi mọ nǹkan tí mo ń ṣe náà, mo ti gbà mí máa ń wà tó jẹ́ pé ó níbi tí owó ti máa bá dé. Gbogbo ibi tí wọ́n fojú sí pé owó ti máa jáde ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o, another track ni o. Ẹ̀hẹ́n, ṣe wọ́n á lọ sọ fún mi, sọ fún máa gbé mi lótè ni. Wọ́n ọmọ kò sí yẹn, má gbé yẹn wàrà bó ṣe wà yẹn. Mọ́tò yìí gan, ṣé wọ́n ló ra ń tó kún bọ̀ ni? Black man ló wọ́kọ́ lò.
Ojú ń bẹ́ẹ̀ fọ̀rọ̀ ìtàn lẹ́jàre.
Wo bíbá ìwọ ọwọ́ ẹ̀, ọwọ́ kìíní ọwọ́ ẹ̀, handle ẹ̀ tó kán ọwọ́ black man ni. Èló ni black man gan ra ń gbà tó rà? Ó rà ní 850.
Ẹ̀ àtọ́là àtọ́là yín bad, ẹ ṣàfihàn kankan lé.
No be you go tell me say at all at all na him bad. Na me go tell you say at all at all na me go give you say take this. Ah, I no ah, ọmọ no learn thing o.
Jọ sí wàhálà mìíràn.
But na me go tell you, no be you go tell me. Ah, ta ló ń pè mí sórí BBM mi yìí?
BBM.
Hello. Okay, Comfort. Comfort ṣe kí ni? Kí ni máa ẹ ṣáà dúró dè mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mo máa bá yín bẹ̀rẹ̀ sìn, máa bá yín sìn. Ah, mi lè pẹ́ with the immediate effect ni màá bá yín bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé.
Akin, ṣé kò sí problem ṣá?
Ah, kò tí ì sí ọnu o, kò sí problem o, lákọ̀ọ́lá sì wà bí ìbọn o, kò sí problem at all.
Ṣé a sì wà lórí ọwọ́?
Ah, sì wà ń bẹ̀, a sì wà ń bẹ̀, but kàn jẹ́ kí n kàn sáré lọ settle problem yẹn.
Mo ti gbára lé ẹ o.
Ah, kò sí wèrè. Ah, Comfort.
Comfort, kí ló ń ṣẹlẹ̀ gan? Ìgbà wo ló lóyún tó sọ fún mi? Ìgbà wo gan ló bímọ? Kí ló mú ẹ sá kúrò lẹ́kọ̀ọ́ pẹ̀lú ọmọ ìjọ lọ́wọ́? Tóun, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Mi ò jiyàn o, àmọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gan-an ni mo fẹ́ gbọ́.
So madam, pẹ̀lú gbogbo ìtasọ̀sílẹ̀, èwo gangan lẹ fẹ́ ká ṣe?
Mo accept the artificial insemination yẹn between my husband and Comfort. Yes, exclude eggs mi. Mo accept yẹn because, I mean, you're my doctor. Mo ti ṣe series of àìmọye nǹkan tí mo tiẹ̀ ti ṣe tó ṣe pé oyún ò dúró lára mi rí. But then Comfort, she's fertile, ó ti lọ́mọ now. So mo accept kẹ́ ṣe látọ̀dọ̀ ọkọ mi pẹ̀lú ẹ̀. I'm okay, I'm good.
Engineer, ṣé ìwọ okay pẹ̀lú gbogbo nǹkan tí madam sọ sílẹ̀?
Well, nǹkan tó bá ti sọ náà ni, tó bá ti sọ ni.
Okay, since everybody ti agree lórí artificial insemination, a kò máa carry out series of tests fún engineer àti fún Comfort. Nǹkan tá a kò máa decide nísìnyí ni pé ìjọ́ wo gangan ní ká bẹ̀rẹ̀ àwọn test.
Àìsà, ẹ jọ, ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látẹ̀kàn ẹ pé mi ò dá sí i, but nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ débi pé ọjọ́ tá a bá fẹ́ bẹ̀rẹ̀ yẹn, ẹ wẹ́ má jẹ́ ká máa waste time náà, à ń prolong matter nìyẹn. Ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ lénìí so that gbogbo a lè ṣe kí ni, a lè fast, because tá a bá ṣe léyìí tán, ayé tó máa ṣe mí, àtúnṣe mí, àtúnlè ṣe mí, àtúnlè ṣe mí. Madam, ẹ̀yin náà wà ní iṣẹ́ tẹ́ máa ṣe o. Ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ṣe kí ni, ẹ máa sọ̀rọ̀ ẹ̀yin doctor ni, ẹ̀yin gan máa doctor ẹ mọ̀ sẹ́rí. By the time tí ìyàwó mi bá ti ń tẹ́fìlì ti wà lára ẹ̀ tó ń develop, ẹ̀yin gan láti máa package, ẹ máa package oṣù kan, ẹ package méjì, mẹ́rin, márùn, mẹ́fà, ẹ package, so that by the time tó bá máa bímọ báyìí, everything kan máa ṣe kí ni, ó kàn máa wà okay ni, so that everybody ò ní lè máa ẹni máa lọ fáwọn ọmọ ká ní ẹ mọ̀. Ẹ sì máa bímọ kíní, ẹ máa bímọ kejì, ẹ sì máa bímọ kẹta, ẹ máa bímọ mẹ́ta, mẹ́rin now. Yes, wọ́n máa bímọ. Ah ah, but engineer, ti tèmi àti nǹkan ní pé àdéhùn wa kó máa yẹ. Tó bá possible kan kó jẹ́ pé kó tó di pé ọmọ yẹn máa di méjì, ẹ lè sanwó bíi advance pé ọmọ méjì sílẹ̀ lẹ́ẹ̀kan náà, èmi á gbà, èmi á monitor òun wọn bí ìyá ẹ̀rí kò síbi tó ń comfort. Ah ah, ìyẹn á lọ adẹ́tùmọ́ mi. Yeah.
Ṣe insemination. Mo kàn máa ń gbọ́ ni o. Mi ì réyàn tó ṣe rí. Ṣé pé wọn bẹ lájọṣepọ̀ tó fi bí ọmọ? Rárá, ọkùnrin kan kò bá mi lájọṣepọ̀. Wọ́n kàn gba àtọ̀ ọ̀gá mi, wọ́n fi sínú mi ni. Kí ló wá dé tọkọ ọ̀gá kò wá bẹ lájọṣepọ̀? Ṣebí bí kan náà ló máa kú sí. Ọkọ ọ̀gá mi ní pé láyéláyé àti láéláé àwọn ò lè fi àyà kún àyà ẹlòmíì. Kódà kó wọ́n ní láti bẹ̀ wọ́n gan kó tó di pé wọ́n fi àtọ̀ wọn lẹ̀. Ìgbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀, kí ló mú wọn gbọ́mọ sá? Ọ̀rẹ́ mi, kò pé ṣe pé bóyá òun mi kì í gbọ́mọ sá. Kì í ṣe pé bóyá ó wù mí pé kémi náà máa gbọ́ àdéhùn tí mo ṣe kí n má mú ṣẹ. Àmọ́ ọmọ kan ṣoṣo tí mò ń wò lójú, ọ̀rẹ́ mi, ṣàdédé ló fò ṣánlẹ̀ ló kú.
Comfort, Kúnlé ti kú.
Kúnlé ti ṣaláìsí. Ní nǹkan bí oṣù 2 sẹ́yìn ní Kúnlé kú. Lẹ́yìn ìgbà tí Kúnlé kú ni mo transfer gbogbo ìfẹ́ tí mo ní sí, ni mo transfer sí ọmọ tó wà nù mí. Nígbà tí mo bímọ tán, tí wọ́n gbé ọmọ mi fún ọ̀gá mi, mo wá rò gbogbo ìyà tí mo ti jẹ nígbà tí mo wà nù oyún. Láti ìgbà tí nǹkan oṣù mi ò ti wá mọ́, ọ̀rẹ́ mi, ṣé títọ́ tuntun káàkiri ni kí n sọ ni? Àbí tí orí fífọ́? Ṣé ti àìsàn tí mo ṣe láàárọ̀ àárọ̀ fún oṣù 4 ìgbà tí mo wà lóyún, òun ni kí n sọ ni? Ṣé ti ìyà tí mo jẹ ní ọjọ́ ìkúnlẹ̀, tí ìnira tí mo jẹ ní ọjọ́ tí mo fẹ́ bímọ ní kí n sọ ni, ọ̀rẹ́ mi? Tí mo wà nílé mo for 12 good hours, tí ẹsẹ̀ mi kan wà láyé, tí ẹsẹ̀ mi kan wà lọ́run, tó jẹ́ wípé bí omi ara ṣe ń dà, bí ẹ̀nẹ̀jẹ̀ ń dà, tí òun ní kí n sọ ni? Gbogbo ẹ̀ ni mo rò papọ̀ ni mo fi gbé ọmọ sá.
Comfort, gbogbo àlàyé tó ṣe pátápátá òun ló yẹ. Àmọ́ ní ọ̀dọ̀ tèmi, nǹkan tó ṣe ò dáa. Nǹkan tó ṣe ò dáa. Nǹkan tó ṣe náà máa ń pè ní atọ́rọ̀ ṣe bọ̀rọ̀ jẹ́. Ẹni tó lóun fẹ́ tún nǹkan ṣe tó wá padà bàjẹ́.
Mi ò lè gbé ọmọ mi sílẹ̀. Mi ò lè gbé ọmọ mi sílẹ̀. Mi ò lè gbé ọmọ mi sílẹ̀. Ah. Ah.
Àràmú òrírí ọmọ ò tó gbọ́mọ ọ̀gá ẹ̀ sá lọ nítorí pé ó ń bàbí kú.
Abẹ́rẹ́ nǹkan mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ohun tó tiẹ̀ wá yà mí lẹ́nu ni pé kí ló rò débẹ̀ gangan gangan.
Engineer, mo rò pé ẹ ti report case fún àwọn ọlọ́pàá nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìsà ó rújú kọjá kọlọ́pàá má dá sí.
No.
Pásítọ̀ wa ló sọ wípé ká má ti fi ọwọ́ àwọn ọlọ́pàá sí ẹ, wọ́n ní gbogbo ẹ̀ máa níyànjú láìpẹ́.
Kó yá níyànjú ni.
Ah, Akin.
Ẹ kú jókòó. Báwo ni, ṣé ẹ tí gbọ́ wọn kan?
Àti gbọ́n kankan.
Ẹ gbọ́ nǹkan kan?
Àgbọ̀n anything at all.
Ṣé mo lè rí yín?
Èmi?
Ẹ tẹ̀lé wọn, ẹ lọ yọjú sí wọn.
Ok. Mo ń bọ̀. Ẹ kújọ, ẹ ṣe. Mo ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́, madam. Ọlọ́run á ṣe ní rere o. Kò sí ohun tó ṣòro níwájú Elédùmarè. Sorry.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, chief, ẹ listen. Ẹ wo, èmi ti pé gbogbo àwọn ẹ̀jẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tó lè sá lọ sọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ láwọn ò rí.
Ẹ níbo ló lè wá wà báyìí?
Ah, nǹkan tèmi gan ṣe kí ni nǹkan tí mo wá bíbà láti wá bí yín nìyẹn o. Kó má lọ jẹ́ pé bóyá ẹ lọ stage drama, kẹ má bàa ṣe kí ni, kẹ má bàa fún mi ní 1 million tẹ promise mi. Ah, kí ni àá tẹ̀ ń ṣe? Kí ni àá tẹ̀ ń ṣe ń sìn? Ẹ̀yin lọ gbé ìyàwó tèmi pamọ́, ẹ lọ ń ṣe kí ni, ẹ lọ ń play smartness. Ẹ náà, ẹ lọ play smartness, ẹ lọ wò pé bóyá ẹ ń believe pé ẹ bóyá pé kíní kankan. Ẹ wọ, ẹ jẹ́ ìsọ kíní kankan. Èmi gan má dì gan o, èmi gan mo má dì àdín ni mí gan o. So ti yé yín sìn, gbogbo smartness tẹ lọ ń play yẹn, tẹ lọ ń rò pé bóyá ẹ Wọlé Ṣóyínká òní lecturer yóò kọ́ yín ló jẹ́ kẹ́ ẹ mọ̀wé jù, àbí Ọlárótìmí ló kọ́ yín. Gbogbo nǹkan tó kọ́ yín yẹn, drama 202 ni o, drama 202 ni o, comedy dẹ̀ ni. Tragedy ibẹ̀ 201 máa jẹ́ kó yé yín o, máa jẹ́ kí tragedy ibẹ̀ kó yé yín o. Drama 201 máa jẹ́ kó yé yín. Comedy lè tẹ́yìn kọ́ yẹn, tragedy máa fi yé yín sí. Ṣé ẹ mọ̀ mí àbí ẹ mọ̀ website mi? Ẹ lọ yẹ lọ sí Google, ẹ gbà, ẹ máa rí www.werelomolatilẹ̀.com. Ọlọ́run ọba wọn á jẹ́ kó yé yín.
Kí lè tó kókò lè rò kí là níbo la.
Ẹ wẹ ẹ jọ torí tọ́lọ́, ẹ jọ, ẹ jọ, sẹfẹ máa gbé mi mọ́ra ní kí ni gbogbo rubbish? Ẹ máa waste gbogbo sentences yẹn náà. Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín, ẹ rí ìyàwó o, ẹ rí ìyàwó o, ẹ rọ́mọ o, ẹ rọ́mọ o. Ẹ kàn jẹ́ kémi ṣe kí ni kí n kàn wá padà dé bíbá ẹ lọ́jọ́ Monday, kẹ má wàá fún mi ní 1 million cash, ní ìfẹ́ check, ẹ fún mi lówó mi ni. Tẹ bá wá kọ̀ tẹ́ ṣe yẹn, ìgbà yẹn máa mọ̀ pé smart gan. Ẹ wàá ṣe kí ni, ẹ má worry, mo reserve comment mi.
But ọ̀rọ̀ tá a sọ nínú ilé tó wá ń bá mi sọ gbangba, kí ni gbogbo yẹn ń sìn?
Kí ni gbogbo rubbish yẹn kọ́ ẹ sọ ní yàrá? Mo ní mi sọ̀rọ̀ mọ́, mo ní mo reserve comment. Ẹ̀yin ṣiṣẹ́ ní rédíò Nàìjíríà rí ni? Ó kẹ́ fẹ́ máa sọ̀rọ̀, ẹ̀yin lẹ lọ́rọ̀ ńgbà yẹn máa sọ lọ.
Akin. Akin.
Ẹ Akin kọ́, ẹ máa tó rí Lewis, ẹ jọ yẹn kẹ́ kúkú sọ Akin Lewis ẹ pè.
Ní gbogbo wàhálà ìbáyìí sìn, àwọn ló kó mi, ọmọbìnrin ló kó mi sí wàhálà báyìí o. Nlélẹ̀ lálẹ́ bá sọ̀rọ̀ ló ń ṣe bí wèrè lọ́yẹ̀. Ọ̀rọ̀ tá à ń fi pamọ́.
Owó tí mo béèrè lọ́wọ́ yín lánàá nǹkan?
Sàlámì, ṣe bí mo sọ fún ẹ, mo ní tó bá di next week máa fún ẹ. Ó ṣe ní sùúrù, next week máa fún ẹ náà.
Ẹ wo, next week pẹ́, next week pẹ́ o. Èmi fẹ́ gbọ́ owó lónìí olónìí lónìí olónìí bí mo ṣe máa ń sọ̀rọ̀ báyìí báyìí ni.
Sàlámì.
Sir.
Owó kí ló ń béèrè?
Ẹ má dá wọn lóúnjẹ àrè. Mo béèrè owó kan lọ́wọ́ wọn lánàá kí mo fẹ́ fi ra BP ní kémi náà lè ní píìnì tí màá mọ sẹ́ǹdì sí àwọn tí wọ́n bá fẹ́ràn mi.
Wò mí, Sàlámì, kó yá lọ stop gbogbo pálapàla yẹn. Kó stop right now. Kò sáyè yẹn mọ́ o. Tó bá dẹ̀ ṣọ́ra ẹ, tó bá lọ wọ aṣọ sùúrù wa tẹ́gan ni.
Ẹ ọ̀gá, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Àwọn owó lọ́ fẹ́ tẹ́ àbí kẹ́yìn tó sọ́ra yín kẹ́ ẹ má lọ tẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ràn yín. Àṣẹ ti gbàgbé tájọ́ ṣe tílé tílé fi jó ni. Ah, madam, aṣọ rẹ̀ nínú yìí.
Kí ló rí?
Ah, aṣọ lẹ́mí sọyún. Aṣọ ẹ mọ̀ wulẹ̀ fi ọwọ́ bò ó ṣe bí mo ti rí aṣọ funfun tẹ́ ń fi ń gbenú lẹ́ wá ń daṣọ bò.
Torí Ọlọ́run, mo pa mí sílé, má pa mí síta.
Ẹ wo, ẹ mọ̀ wulẹ̀, ẹ mọ̀ kúnlẹ̀, ẹ mọ̀ fi kúnlẹ̀ ṣòfò. Èmi pààyàn sílé, ìta lèmi máa wé mi kí n pààyàn sí o. Ìta ni màá pààyàn sí o, wà láì. Èmi ò lè rí kí n má sọ.
Sàlámì, ò dáa jù, ó dáa, má sọ fún yàn kankan jọ.
Ẹ má jẹ́ ntàn yín, màá sọ. Màá sọ fún ilé, màá sọ fàlejò, màá sọ fara àlù, màá sọ fara àgbòrò, màá sọ fara oko. Gbogbo yẹn ni wọ́n mọ̀ pé aṣọ ni màdàmú bí ń sọ sẹ́ǹpọ̀ lọ́n tí ó fà yín lé mi lọ́wọ́ náà ló ní kí wọ́n á fi ẹjọ́ kọ̀ǹfọ́sùn yìí pé ó ti rìnrìn àárẹ̀ ẹ̀ lọ́wọ́, ó ti tẹ̀lé ọkùnrin lọ. Sẹ́ǹpọ̀ pé àwọn ńlẹ̀ wa ń ta Wọ́n ti tán ẹnu tán ẹnu tán ẹnu tán ẹnu tán ẹnu. Wọ́n ti wẹ́ máa fẹ́ máa jẹ́ kórí ọmọ fọ́ mi. Mo ṣe ń bínú bọ̀ wá fẹjọ́ rẹ̀ sùn. Àṣé ń kà yín. Ẹ mọ̀ tẹ́ mọ̀ sí tí máa dùn mí. Tẹ́ mọ̀ sí ni pé àsásọlẹ̀ yìí ń lò. Ẹ mọ̀ wá dé sí ti rúùmù. Ẹ mọ̀ sí fún o yí o máa ní màdàmú ẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin náà tó mọ̀ sí kó sì lọ. Àṣé ọwọ́ mi ọba yìí.
Ó dáa, má kí mi mọ́ jù.
Màmá kí yín, màdàmú ẹ jẹ́ mọ́ kí yín.
Ó dáa.
Ṣé ẹ rí gbogbo èèyàn ní ọmọ tá a sì ti débi jó?
Ṣáà ti má sọ fún
Mo ti gbọ́, màá kàn pa àwọn èèyàn jọ ládùúgbò ni. Wọn lè ju 10 lọ tó sọ fún ṣẹ́gbọ́.
Wọ́n bí Sọlámì Sàlámì.
Kí ni?
Mo ṣáà ń bẹ̀
Ẹ mọ̀ mi. Ọ̀dà mo ti gbọ́, ìní sọ fún èèyàn kankan, ọ̀gá máa sọ fún.
Lẹ́yìn yẹn wá kọ́. And so what?
Màá gbé ọ̀rọ̀ yín lọ rédíò Lagos, màá gbé lẹ́ TV, màá gbé lẹ́ MITV, gbogbo èèyàn mọ̀ tá a ṣe ti débi jó.
Díẹ̀ lọ pariwo. In fact, láàárọ̀ ẹ̀ mo fẹ́ fún ẹ lówó tó máa lọ fi pariwo yẹn.
Àbí bẹ́ẹ̀ kẹ́ fún mi lówó.
Wàá wá lọ ra airtime lórí rédíò. Wọ́n á máa bẹ́ẹ̀ sọ lóòrèkóòrè nítorí olóorí yẹn.
Ẹ wò ó, sẹ́rí ọ̀rọ̀ wọn ò tí ì tọrọ ní.
Bá a ṣe máa ṣe nìyẹn sẹ́, wàá lọ orí rédíò ní wọ́n ti máa kà.
Mo mọ̀ ní tí mò ń sọ fún yín ni pé ọ̀rọ̀ wọn ò tí ì tó ń talẹ̀ ra time pictures.
Ta ló wá halẹ̀ mọ́ gan? Who are you? Iṣẹ́ ẹ ti tán lè ní.
Ah, ẹ má jẹ́ sẹ́mi ọ̀tán.
My friend.
Ọ̀gá, ẹ má jẹ́ sẹ́ ọ̀tán. Ọ̀gá, ẹ má jẹ́ sẹ́mi Ọ̀gá, ẹ má jẹ́ sẹ́mi ọ̀tán o.
Báyìí sọ fún mi báàgì fún mi jọ.
Ọ̀gá, ẹ má jẹ́ sẹ́mi ọ̀tán.
Má jẹ́ n bá ẹ tí n bá dé o, mi gbọ́dọ̀ bá o.
Ọ̀gá, ẹ má jẹ́ sẹ́mi ọ̀tán.
Yàgò lọ́rùn.
Màdàmú, ẹ bá mi bẹ̀rẹ̀. Màdàmú, kò rí bẹ́ẹ̀, mi ò mọ̀ pé.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ járe, ṣó ti tán ẹ? Ṣe bá ń sọ fún ẹ ṣe fúlẹ̀gẹ̀ fúlẹ̀gẹ̀ ẹ̀yìn kẹ̀kẹ́ òun ọjọ́ òṣì kiri, ṣó dẹ̀ ti tán ẹ?
Wọ́n ní kó máa lọ, tí bá máa fún bọ́tà má jẹ́ kí rí ẹ bẹ́ẹ̀.
Ah, màdàmú, ẹ̀yin ni ọ̀bá má tó ṣe bẹ́ẹ̀. Màdàmú, sàlámì mọ̀ ni. Màdàmú, èmi ọmọ pọ́gà tí wọ́n pè fíìmù tá a jọ ṣe ẹ̀ sọ fún mi pé wọ́n ti wò díẹ̀ díẹ̀. Mo dáràn o, ah, mo dáràn, iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́, iṣẹ́ bọ́. Madam, mọ́mì, wàhálà ìwọ́n ti jára wọ̀ tí mo ń gbé kiri lé mi lórí sá. Èmi ọmọ ológo rèé, Olúwa gbògo mi fún mi. Èmi ọmọ ológo rèé, Olúwa gbògo mi fún mi. Ìtàn mo fẹ́ bá náà sọ̀rọ̀ náà méjèèjì báyìí. Ọ̀gá.
Mo wá sọ̀rọ̀ ọmọ òṣì sílẹ̀. Ọkọ mi tó ṣe ń sunkún ni èyí ẹ Sodiq pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọ̀yá gbà.
Jẹ́jẹ́ ni ìṣẹ́ àti òṣì jókòó. Ìwọ ló lọ fọwọ́ ara ẹ̀ tó wọn níjà.
Títí báwo?
Ṣé o mọ̀ pé mo ti máa ń sọ fún ẹ? Mo ti máa ń kìlọ̀ fún ẹ tipẹ́tipẹ́. Ṣó wá rí nǹkan tó dùn mí jù nínú gbogbo ọ̀rọ̀ yìí? Ó ní tí ọmọ tó gbé dání tó ń fìyà jẹ. Tó bá kọ̀ǹtínú láti máa wo ìnira inú oyún àti ìjìyà ọjọ́ ìkúnlẹ̀, wọ́n máa fi àjọ ọmọ ìlọ ni o. Tó bá ronú ara ẹ̀ dáadáa, wá rí pé láti ìgbà tó ti wọ inú ilé lọ́rọ̀ ayé ò ti ní ojútùú mọ́. Ìdí ni wípé ìwà ọ̀dàlẹ̀ òun ló wù.
Èmi ọ̀dàlẹ̀?
Ọ̀dàlẹ̀. Jẹ́jẹ́ ni ọ̀gá ìjókòó tó lọ bá wọn wípé wàá bá wọn gbé oyún fún oṣù 9, pé lẹ́yìn ìgbà tó bá dẹ̀ bímọ tán wàá gbé ọmọ fún wọn. Ó wá ti torí wípé ọmọ ẹ̀ ṣe aláìsí, ó gbé ọmọ sá, ó sọ àgbẹ́kẹ̀lé àwọn ọ̀gá ẹ̀, ó sọ di asán. Comfort, ṣé ńgbà tí ọmọ tiẹ̀ ṣaláìsí, ṣó sọ fún ẹ kó lè bímọ mímọ́ ẹ? Ká ló ti gbé ọmọ ọwọ́ yìí fún àwọn ọ̀gá ẹ̀, bí Ọlọ́run ni àwọn ọ̀gá ẹ̀ ṣe máa máa bọ́ ẹ. Ìwọ gan ti ní àǹfààní láti bímọ mi.
Ṣe pé kó ṣàtẹnumọ́ kí dá ọmọ yẹn padà.
Ọmọ yóò kì í ṣe ọmọ ẹ̀. Comfort, alágbàṣe lásán lásán òun ló jẹ́. Ṣé bó tọ́jú àtọ̀sẹ́ nínú kò lè bímọ fún wọn ni? Ṣóore, ká nípa ẹ tí ọwọ́ bọ̀wé ni, kò síbi tí o lè gbé ọmọ ẹ̀ dé. Àwọn ni wọ́n ní ọmọ o. Anyway, ìwọ ló lára ẹ̀. Kó tó bá dẹ̀ wù ẹ́ ló lè fi ara ẹ̀ ṣe. Ah, ó bẹ́tà kó o gbé ọmọ lọ fún bàbá ọmọ kó o tó máa fìyà jẹ.
Baby, baby, stop.
Come on, come on, come on.
Mo ní surprise kan fún ẹ.
Surprise?
Yes.
What is it?
Did you?
Mm-mm. Wait, what is it now?
Come on, baby, close your eyes.
Okay.
Má lajú yẹn o.
All right.
Mo ń wẹ̀, má lajú yẹn o.
Okay, mi ò la.
All right, darling. I'm watching you. Mo ń wẹ̀ dáadáa o.
You want that now?
I am coming. Má lajú yẹn o.
Can I open them?
Mm-mm.
Oh my God. This is beautiful.
So like it?
Yes.
Baby, will you marry me?
Yes. But, baby, not at this point.
Baby, kí ló mean pé not at this point?
Ó mọ̀ pé mo ṣì wà ní school, mo ò dẹ̀ tí ì ṣetán.
Come on. School. Ó ti kọ final paper yẹn now. And the only thing tí òun dúró dè ń sìn ni pé kó defend project. I mean, why not now? Look at me now, mo níṣẹ́ tó dá lọ́wọ́. Look at this whole empire. Èmi ni mo ń run ẹ̀. I mean, nǹkan ẹ̀kan tó kù fún mi nísìnyí ni pé kí n níyàwó lé.
Baby, like I said, not now. Masters mi ṣì wà ń bẹ̀ tí mo fẹ́ ṣe.
Okay, you win. Sherry, in respect of your masters, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ ká marry. Then afterwards, wàá máa ṣe masters ẹnu lé mi. What about that?
Yes.
That's my Yeah, now let's perform the rite. My wonderful Mrs. to be. I love you, baby.
Baby.
Your baby loves you too. Glad you like it anyway.
Yeah, I love it.
Sọ́wọ́ ẹ̀dá onínú burú. Jọ̀wọ́ Ọlọ́run máa gbáyé mi o sọ́wọ́ ọ̀dàlẹ̀. Kẹ́ni ẹlẹ́ni.
Ṣó ti attend sí wọn tán? Mo ti cross check gbogbo ẹ̀. Everything ẹ̀ wà okay. Ṣó wá rí àwọn check tí mo kó fún yín? Tí manager bá ti dé, sọ fún pé mo ní kó lọ san sí bank. Hmm? Àwọn guest tí wọ́n wà ní second floor yẹn, màá fẹ́ kẹ́ increase oúnjẹ wọn sí three times daily torí wọ́n ti fi owó kún owó wọn. Hmm? Do you understand my instructions? Then tí manager yẹn bá ti dé láti bank, ní kó wá rí mi pé ó wà urgent.
Ẹ káàsán ma.
Bímpé, ṣé pò wá nu hòtẹ́ẹ̀lì?
Bẹ́ẹ̀ ni mo.
Láti ìgbà wo?
Mummy, mo ní slight headache ni mo dẹ̀ ní kí wọ́n relax ní.
Ìwọ ní slight headache. Ṣówó time ẹ̀? Àbí ṣé o ò ní lọ fún lectures?
Mummy, màá meet up.
Will you shut up? Wàá máa meet up. Bímpé, the same thing tó sọ́njẹ̀ta ni. O ò lọ fún lectures gbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, oníwà máa meet up. Àná kò jọ agídí tí mo fi push ẹ̀ kó lọ sí school. Èní the same thing. Lọ́nà, kí ni nǹkan tó gbé tó ń gbé gan? Nǹkan kan tó gbójúlé, ṣé gbogbo eléyìí ló gbójúlé ni? Ẹ́ ṣé gbogbo nǹkan tó gbójúlé nìyẹn?
Mọ́mí.
Ọkọ mi, báwo ni? Ah, aya mi, báwo ni? Wà pa.
Mọ́mí, kí ló tún ṣẹlẹ̀?
Àbúrò ẹni o, ó tún ti gbéṣẹ́ ẹ̀ dé o. Ǹjẹ́ o mọ̀ wípé ọmọ mi wà nù hòtẹ́ẹ̀lì yìí láti àárọ̀ tó refuse àti lọ fún lectures? Nígbà tí màá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣé o mọ̀ nǹkan táàbúrò ẹ̀ fi dá mi lọ?
Kí ló sọ?
Ó lóun máa meet up. The same thing she said yesterday àti jẹta. Ẹ́ gbà mí o, mi ò mọ ibi tó ti rí wà oníwà tó ń wù yìí o.
Mọ́mí, ẹ wò, ẹ̀yin mo bá lọ́rọ̀, àbọ̀ abá lọ̀rọ̀ tiẹ̀. Ẹ má yẹ kó stress ní ara ṣẹ́gbọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má yẹ kó fún yín ní wàhálà kankan. Mo mọ̀ tí mo ṣe máa handle ẹ̀. Ó mọ̀ mí o, ó mọ̀ mí dáadáa o.
Ẹ jẹ́ n sáré sin Àríkẹ́.
All right, darling.
Mommy, ẹ jọ̀ọ́ máa take it easy ṣùgbọ́n.
Ó ṣe jàre ọkọ mi. Bá mi kí wọn dáadáa.
Wọ́n yìí ń bọ̀.
All right.
Bye, ma.
Ṣèbí náà ni. Eh? Bímpé, tell me, why are you determined to disgrace me? Eh? Bímpé, bí o lè wo tẹ̀gbọ́n ẹ̀ kó fi ṣe àwòkọ́ṣe. Látìgbà tí o ti ṣe school tán ló ti ń handle hotel yìí. Ìwọ náà wò bó ṣe ń handle ẹ̀. Tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ létòlétò. Eh? Ṣé mi ò gbìyànjú tó fún ẹ ni? Ṣé mi ò ṣe gbogbo nǹkan tó yẹ kí ìyá ṣe? Ṣé mi ò ṣe fún ẹ ní Bímpé? Torí bí tó ti rí ìwà tó wù kò yé mi. Mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ, mo ń bẹ́ẹ̀ sọ, òun kọ́ tí ikún. Ó gbàgbé wípé ọmọ tó bá ń bá wí, tó bá ń wo àrùn kì, ó ń lọ sóko parun ni o. Ṣé wàá rí, as from now on, you are grounded. Keep quiet, I am still talking. Mi ò fi ẹ́ rí ẹ ní sàkání hòtẹ́ẹ̀lì yìí mọ́. Shut your mouth. Màá sọ fún mánéjà pé anytime tó bá wá síbí, wọn ò gbọ́dọ̀ fún ẹ ní key. Shut up your mouth. Pocket money tí mò ń fún ẹ, màá hà fẹ́. Ṣùgbọ́n Bímpé, mò ń bá ẹ sọ, mò ń bá ẹ sọ. Òun kọ tí ikún sí mi. Ó gbàgbé wípé ọmọ tó bá ń bá wí tó ń warùn kì, ó ń lọ sóko parun nìyẹn. Mo ṣì wà round ni mò ń bá ẹ sọ̀rọ̀. Tí n bá lọ tán Bímpé, á kú ẹ, á kú wa ẹ, Ọlọ́run á jẹ́ ó gbọ́.
Mommy! Mommy!
I'm here there. Ó rọra kó má ṣubú.
Mommy, I'm so happy. Guess what? Tayo proposed.
Oh, this is beautiful.
Yes.
Wow. I'm so happy for you, my dear.
Thank you, Mommy. Thank you so much.
Ah, ah. Pẹ̀lú ilé ìwé mi pé wedding máa tó dé nìyẹn.
Actually, Mommy, the plan was, well, to ban different projects me. We'll start with the wedding arrangement, then to about the wedding, to about to move to then I can now go for my master's.
Ẹ̀yin ọmọ ọ̀sìn, you always have it worked out.
Àbí?
Ẹ ṣe bá, ẹ máa ṣe bá, ẹ máa ṣe lé, ẹ máa ṣe lé. Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
No problem. Bó bá ṣe sọ pé o fẹ́ ṣe náà ni, Ọlọ́run kúkú gbà fún wa.
Àmín.
Ó mà ga ọ́, ó ṣe gan-an. How tí mo ṣe wish pé daddy ẹ wà láyé, kó wá witness bó ṣe ń ṣe lọ́jọ́ òní. Ṣùgbọ́n you're so happy kó rí ẹ bó ṣe ń fò sókè. Kó tún wá jẹ́ pé òun ló tún máa fi ọwọ́ ẹ̀ kó tó fà ẹ̀ fọkọ ọjọ́ tó bá máa ṣe wedding.
Mommy.
Ikú máa ṣe kan, máa bọ́ lájẹ́.
Mommy, Mommy, stop. Mommy, ẹ wò ṣe ti rí ẹ need láti wá sad ẹ. Bọ́lá òun ṣe fẹ́ kí daddy rin ìrìn àjò wọn lọ́ti rìn yẹn. As long as you are here and you're there for me, I'm happy. Mom, Shebi, the only thing I want from you is your support, and you're giving that to me. So what else do I want?
My dear.
Please be happy.
I am. I want you to be happy as well. Mo dẹ̀ mọ̀ pé ibi tí daddy ẹ bá wà, òun náà máa wà happy, mo wà happy. Má worry, Ọlọ́run á bá wa ṣe gbogbo ẹ̀.
Àmín.
Ọlọ́run á bá wa mójú. Má worry.
Mommy, oúnjẹ mi dà, Mommy?
Mo pè é níyàwó sí. Ó dìgbà tó bá dáhùn, tó bá dá mi lóhùn náà.
Yes, Mommy.
Oúnjẹ ló ń béèrè lọ́wọ́ mi. Ṣé mi ní tí mo máa sóúnjẹ fún ẹ? Ó jẹ́ lọ sí kitchen kó lọ máa practice. Ó pa bá bẹ̀rẹ̀ sí ní dáná fọ́kọ ẹ, àwọn aráalé ọkọ ẹ, gbogbo. Ó yá lọ máa practice. Tó níyàwó tí ò mọ̀ bẹ́ẹ̀ sí.
Mommy, so ẹ ní tọ́jú mi kí n tó lọ
Ilé mi ló ṣì wá sí ìwọ náà máa tó lọ sílé ọkọ. Yá lọ sóúnjẹ lọ kọ́kọ́ lọ ṣé kó ṣe. Kí wá bẹ́ẹ̀ taste ẹ̀, ìyàwó yàwó.
Ẹ mọ iye obìnrin tó bá máa rí lójúmọ́ ni. Ẹ jẹ́ ká bọ̀rẹ̀ wá sòótọ́ ọ̀rọ̀.
Janet, Janet. So now because you and your boyfriend don fight, now come say all your boys na the same. Please.
Wonder
Wetin happen? Back well. They are in love. Let them be.
Support your
Support your friend. She's your friend. She's our friend. What?
Whatever, please.
What?
Whatever.
Hi, girls.
Hey, hi,
What's up? Hi, what's up? Sure, okay. Yeah. Sure,
Yeah.
So,
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan là á sọ tó bá wa lẹ́nu o.
Ṣoṣo pé bọ̀bọ̀ Táyọ̀, ṣoṣo pé orí òòṣà.
Jọ, kí ló mean?
Because bébí ṣe ń rí ni, ó jọ ẹni tó like obìnrin, like ó jọ Casanova, ó rí ni, ó jọ fàwọ̀rajà gan, ó dẹ̀ mọ ọ̀rọ̀ àwọn ọkùnrin ìsìn. Má jẹ́ kó wá kọjú ẹ̀ sórun alẹ́ ọ̀rẹ́ mi. Tí ẹni mò ń bẹ́ẹ̀ sọ, àbó ti gbàgbé ọ̀rẹ́ wa lára ni. Tó ṣe wedding tí gbogbo wa wà ní reception tí inú wa ti ń dún tá à ń dúró dọkọ. At the end of the day, ìbátọ́kọ̀ ò show off, ṣó ti gbàgbé excuse tó fún wa? Rántí excuse tó fún wa, ó ní ẹ torí pé òun rí ìyàwó òun pẹ̀lú ọ̀rẹ́ òun kan, igbá kan àwo kan o, ọmọ wedding yẹn hold. Ó fẹ́ sọ ọgọ́ yẹn di wèrè. Àbó ti gbàgbé ni.
Janet, that is Lara. This is Arike. And ṣorí Tayo tó ń sọ yẹn, èmi àti ẹ we're getting married very, very soon. Okay? And this should tell you something. So jọ̀ọ́ má ever bá mi sọ trash ẹ̀ mọ́. Okay?
Ọ̀rẹ́ mi, kò ṣe pé mo wà against ẹ o, má get me wrong. Mo kàn wọ́n pé bóyá kò fún ní test, kò put ẹ into try, do you understand? Like bóyá kò fi kan nínú wa, kò fi set ẹ up, wàá lè mọ̀ bóyá ó ní genuine love fún ẹ.
Janet, Janet, o ṣé, mo dúpẹ́.
Èmi àti ẹ̀kọ́ la máa play with dangerous game bẹ́ẹ̀ yẹn. Ṣó ti gbọ́? I love Tayo and we are getting married very, very soon.
Mo ti gbọ́ kún ṣé mi àti ẹ. Just leave it the way it is. Eh?
Yes, please.
Yes, baby. How are you girls?
Hi, girls.
Hi.
Baby, ṣé a lè rí àsìn?
Okay, yeah, jọ fún mi ní few minutes.
No, it's alright. Take your time. Mama Judy and me. Alright?
Girls, make yourself comfortable.
Okay.
Hungry.
Janet, Janet,
Janet, please, let them be.
Ṣé àwọn ọ̀rẹ́ ò bínú ṣá?
Oh, no.
It's alright then. Good news.
Shoot.
Èmi àti mọ́mí ti jọ conclude.
Okay.
Wọ́n sọ pé weekend yìí a máa wá sọ́dọ̀ yín.
Are you serious?
Yes, baby.
Oh my God, yeah. It's good news for you.
Really? So, sọ fún wọn lé pé kí wọ́n gbáradì gidi.
Of course, of course. Baby.
Yes, love.
Jọ̀ọ́, má disappoint me o.
Come on, darling. Why would I want to do that? Really disappointed now. Honestly, you know I love you.
I love you too.
I really do love you, darling.
Mommy, ẹ ti ṣetán ni.
Ó kù díẹ̀, ìwọ tó yẹ kó ti help me out, ṣé ló ń lọ ló ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì?
Ẹ wò mọ́mí, oúnjẹ èèyàn mẹ́rin lẹ máa ṣe o.
Èèyàn mẹ́rin? Ṣé bó sọ pé òun àti mọ́mí ẹnìkan náà ń bọ̀?
Táyọ̀ call mi nísìnyí, ó ní pé òun, mọ́mí òun àti two other family members àwọn jọ ń bọ̀.
Èyí ṣe bí wọn náà bá dẹ̀ ti sọ fún mi, kémi náà invite àwọn èèyàn daddy ẹ̀.
Mọ́mí, ẹ wò, kò need rárá. Èyí tó ń bọ̀ yìí, ẹ̀yin ló fẹ́ wá rí. After this one, a dẹ̀ máa ṣe formal introduction.
Ó dà, kò sí problem. Wo, èèyàn kan náà kàn hàn lẹ́nu géètò, àbí wò ó gbọ́?
Ẹ wò, ó dà fún àwọn náà ni. Ẹ dáhùn.
Okay.
Ire gbogbo lọ́dọ̀ èmi, lọ́dọ̀ èmi nìkan kan fọ́. Àti Comfort. Àsìkò tó kàn ẹ́ láti lò ṣe dáadáa ọ̀rẹ́ o. What doing at all? Má gbọ́kànlé ènìyàn ará ayé. It's worth doing well. Àfàìbánimúlẹ̀ má dání Ọlọ́run. Àfọlọ́run nìkan. Àǹtí Comfort. Àsìkò tó kàn ẹ́ láti lò ṣe dáadáa ọ̀rẹ́. Ṣe dáadáa. Má gbọ́kànlé ènìyàn ará ayé. Má gbọ́kànlé. Àfàìbánimúlẹ̀ má dání Ọlọ́run. Alára gorí rẹ̀, ajẹ́rẹ̀ mọ́kàn rẹ̀, ṣọ́ra ìbò sí ọ̀tá pọ̀ lọ́nà ire ṣóńgbọ́. Ohun gbogbo sọ́dọ̀ Elédùà. Fi sọ́wọ́ Elédùà. Àti Comfort, Comfort, Comfort. Àsìkò tó kàn ẹ́ láti lò ṣe dáadáa ọ̀rẹ́. Ṣe dáadáa ọ̀rẹ́. Má gbọ́kànlé ènìyàn ará ayé. Tó fẹ́ lẹ́ran ara ṣe ìbánimúlẹ̀ má dání Ọlọ́run. Ọlọ́run nìkan.
Yeah, in fact.
Tẹ́ bá meet mommy ẹ̀, I máa love mommy. She's so sweet.
Oh, that's good. Very nice.
Ẹ rọra o, my dear. How are you?
Ẹ kú àlejò wa.
Àyà lọ́wọ́. Ẹ ra, ẹ máa ra, ẹ ra, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ kú tọ́jú wa mà.
Ah. Comfort, Ẹ jọ̀ọ́, ṣé Comfort ni?
Madam.
Ha! Comfort.
Madam.
Àríkẹ́. Yes, ma'am. Èwo ni mọ́mísí Táyọ̀ nínú wọn?
Madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ọmọ bíbí inú yín ni Àríkẹ́? Àríkẹ́, is she your mom?
Mummy mi ni wọ́n.
Mọ́mí Táyọ̀, kí ló ń ṣẹlẹ̀ níbí?
Mọ́mí Táyọ̀, kí ló ṣẹlẹ̀? Mọ́mí Táyọ̀, kí ló ń ṣẹlẹ̀? Tútù wá sílẹ̀ ní òkúta wà yìí. Kí ló ń ṣẹlẹ̀? Anyway, madam, ẹ jọ̀ọ́ mà, ṣé nǹkan tẹ̀ ń fẹ́ láti sọ fún wa pé Táyọ̀ àti Àríkẹ́ wọ́n relate?
Bákan náà ló bí àwọn méjèèjì.
Impossible.
Títí ló ń báyọ̀ gbé léyìí. Sórí nǹkan tí àìní sùúrù ẹ̀, sórí nǹkan tó kọ̀.
Mọ́mí Táyọ̀, Mọ́mí Táyọ̀, báwo lè ṣe ṣe?
Nítorí pé mo fẹ́ fi ọmọ láwa lójú. Ó wá fi wàdùwàdù, ó fi ìkánjú, ó fi tu olú ọ̀rọ̀. Ǹjẹ́ o mọ ìgbà tí àwọn ọmọ méjèèjì ti jọ wà? Ó ti jọ ń fẹ́ra wọn. Ṣé o mọ gravity kan tó ṣẹlẹ̀ ṣá? Don't you understand it?
This is the heart of princess.
Tí ẹlẹ́dàá mi bá dáríjì. Kọ́kọ́ sí ẹlẹ́dàá ọmọ méjèèjì lè dáríjì. Ẹlẹ́dàá ọkọ mi ò lè ní dáríjì.
I think it is. I'm a set way. I'm a set way. Come down. Come down.
Tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ kọ́. Orí mi ẹlẹ́dàá mi ní jẹ́, orí mi ẹlẹ́dàá mi kọ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ sí mi láíláí àti láíláí. Àti pé madam mi tó ń wò yẹn, wọn ò ní hope pé wọ́n lè lóyún débi pé wọ́n fẹ́ bímọ, débi pé ọmọ tó fẹ́ bí á wá rìnà pàdé ọmọ mi. Kò possible, kò lè ṣẹlẹ̀ sí mi.
Kò ń fọ́ èèyàn kì í ṣoore kó lóṣù tí torí Ọlọ́run. Bọ́mọ lọ fọ́ lọ́mọ náà, bọ́mọ ìlọ fún bàbá ẹ̀ torí Ọlọ́run, kí ló dé? Ìwọ náà wo bí tí wà tọmọ ẹ, wo bí tẹ́jọ́ ń sùn sí wọnú ṣọ́ọ̀bù tẹ́ ẹ sùn torí Ọlọ́run ẹ́, ó ti sọ mí lẹ́nu ládùúgbò. Kí ló dé náà kò ń fọ́? Ó dé gbọ́mọ ìlọ fún bàbá ẹ̀ torí.
Ó dé fi mí sílẹ̀ ẹ́, ó dé fi mí sílẹ̀ kó pín mí lẹ́mìí. Sórí jẹ́ ìsọ̀kan fún ẹ, kò sí irú ikú tí kò ro adìyẹ mi lọ́rùn. Kí ló dé gan-an ẹ? Nígbà tí mo rí pé wàhálà ẹ̀ pọ̀ jù nílé, ṣebí mo sá fún ẹ ni. Rí pé mo wá tọrọ àyè mi, wọ́n dẹ̀ fún mi láyè. Ṣó tó fẹ́ lé mi kúrò níbí ni? Kí ló tó ń tẹ̀lé mi káàkiri? Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo lé ẹ lé ni? Ṣé mo lé wà tọmọ ẹ̀kẹ́ kúrò nílé ni? Kí ló dé?
Ẹ̀ nígbà tó ní kí kókóró tó yẹ pé àárọ̀, ọ̀sán, alẹ́, ẹjọ́ gbọ́mọ fún ọ lọ, gbọ́mọ fún ọ lọ, gbọ́mọ lọ́mọ máa rò fún ro lé mi lórí. Ṣé wọ́n rán ẹ sí mi ni? Wọ́n làwọn àmì ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni.
Ẹ̀fún.
Sílẹ̀.
Ẹ̀fún ló ń jọmọ ẹ̀.
Sórí jẹ́ ìsọ̀kan fún ẹ. Ṣé nílé tí mò ń wò yìí, ẹyọ kan ṣoṣo tí mo sì rí yìí, tí mi ò mọ̀ bóyá ọ̀nà máa fún mi ní mi ò ready àti gbélé láíláí àti láíláí, torí wọ́n ní a bird in hand is worth thousands in the bush. Èmi ò ní gbélé ilé o. Sọ yẹ kó ọ̀rọ̀ ẹ̀sìn mi lọ sọ fún ọ pé iṣẹ́ ò jẹ́. Ṣùgbọ́n ṣòro tó bá ní nǹkan mi tó fẹ́ sọ, á better kó padà wá lọ́la. Tó bá dé ní nǹkan mi tó fẹ́ sọ, ó dàrú kọ́ lọ́ọ́ jì wá rí.
Kò ń fọ́, kò ń fọ́. Wo ẹ̀fọn tó ṣe ń jẹ ẹ̀fọ́ àti ọmọ ẹ̀, wo ọmọ yẹn, ọmọ yẹn ni òsùn yẹn. Òun báwo ló ṣe fẹ́ pọ̀ wọn nínú ṣọ́ọ̀bù yìí? Wo bí tí wà tó ọmọ ẹ̀ ń sùn. Kò ń fọ́.
Sadiq! Àwọn àgbà mi kẹ́ olówó ìwà ẹ̀ Mufta, jọ ṣó bá mi rí ọmọ mi.
Sodiq lẹ́nu iṣẹ́. Ẹ kó.
Sadiq! Sadiq! Ọ̀ọ́ rírí bó lọmọ ìwà gbà lọ báyìí. Sadiq! Ẹ̀mí dà, ẹ̀mí dà, ẹ̀mí dà, jọ ò bá mi rọ́mọ mi.
Ọmọ ẹ wò.
Sodiq.
Sodiq, Sodiq, Sodiq Adébáyọ̀ àbí Sodiq Aláwìyé?
Báwo
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Ọmọ mi Sodiq ẹgbẹ́ mi ló wà ń sin sí mi ìdẹ̀ mọ́ mi tó gbà lọ.
Ọ̀fọ̀ ṣo fọmọ ẹ̀ṣọ́ mi ni àwọn òde ń béèrè ọmọ ẹ lọ́wọ́ mi. Wò dúró síbẹ̀, jẹ́ kí fọ́ọ̀mù àká ẹ mọ́ bíbá ẹ̀ wàá mọ̀ bí Sodiq ló wá ṣe ń bàyà bó wá ṣiṣẹ́. Wò lọ kúrò lọ́nà fẹ́mi jàre.
Ah, mo gbé mo ríre. Sodiq! Sodiq!
Ah, yes, Sadiq! Ah, ah, Sadiq!
Kí ni? Yẹ! Kí ni yẹ? Sodiq! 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 Ah, mo gbé mo ríre. Mo rò pé mo ṣorí burúkú. Ẹ̀yin lè gbà mí. Ẹ̀yin lè gbà mí lọ́mọ.
Kó sí lẹ́nu. Ìwọ ọmọ.
Ah, ìwọ mi lẹ́nu. Ẹ má pa mí yẹtì.
Ọmọ.
Ẹ má pa mí o.
Ẹ jẹ́ gbé. Ọ̀fọ̀ kọ̀fọ̀ kọ̀fọ̀ jẹ́ gbé náà.
Dókítà, báwo dẹ̀ ni? Báwo lára ọmọ mi? Ṣó ṣáà ti wà òkè? Ṣé kò ṣáà sí nǹkan tó ṣe àmì? Ó ṣáà definitely ó ti wà òkè.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ everything is under control.
Jésù ṣeun.
Ó kàn jẹ́ pé ìṣòro kékeré kan wà. Yes, blood sample yín ta take pẹ̀lú tọmọ yín kò correspond.
Ah, mo gbé, mo gbé, mo kú, mo dáràn.
Bàbá ọmọdé yìí kan.
Bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ wo, ẹ máa ní láti wá bàbá ọmọdé yìí débi báyìí. Bóyá tá bá take sample tiwọn, bóyá ó máa lè correspond pẹ̀lú tọmọ yìí. Bóyá sì ni o. Ẹ understand? Ẹ dẹ̀ ní láti act very fast. It's a matter of urgency. Ẹ jọ̀ọ́ madam, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀sìn dé.
Má fi re mi sọ́wọ́ ẹ̀dá onínú burú. Lọ́wọ́ Ọlọ́run. Má gbáyé mi o sọ́wọ́ ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ ò dá. Kẹ́ni ẹlẹ́ni má gbàṣẹ mi ṣe.
Hello, mọ́mì.
Ẹlẹ́dàá ni mo bẹ̀ kó gbẹ́rẹ́ kò mí o má jẹ́ ìyá. Má jẹ́ ìyá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Ọlọ́run nìkan ni kì í dá ní. Bẹ́ẹ̀ni. Asọ̀rọ̀ má múṣẹ́ ló pọ̀ nínú ẹ̀dá ayé.
Ẹ ṣàánú mi, mọ́mì.
Afẹ́ ajẹmọ́fẹ́ ayọ̀ lọ́mọ ènìyàn tó pọ̀ o. Wọ́n pọ̀ lọ́bẹ̀rẹ̀. Ẹlẹ́dàá ni mo bẹ̀ kó gbé mi kó má jẹ́ mú tí.
Yeah, no, it's okay. Mo ti filẹ̀. Ẹ wọ́n ti gbà á. Wọ́n ti ń ṣe transfusion fọmọdé.
Oh, thank God.
Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Lálàkọ̀kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín nítorí èèyàn bíi ti yín ṣọ̀wọ́n. Lẹ́lẹ́kejì, mo fẹ́ tọrọ dáríjì ní daddy fún nǹkan tí mo ṣe. Kéde máa wo, kì í ṣe pé mo fẹ́ fi ṣe ká o. Ara ọmọ ló ta mí.
Ara ọmọ ló ta ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́ ọ̀rọ̀ tá a jọ mọ̀. Báwo ló ṣe máa raise hope wa bẹ́ẹ̀ yẹn? Kò dẹ̀ tó wá dá àṣẹ. Ẹ́ báwo ló ṣe máa ṣerú wọn mẹ́rin? Ibi wo ló máa dí àyẹ̀wá? Àbí suggestion ẹ̀ kọ́ ni? Wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn o. Wàá gbọ́mọ, ó dẹ̀ sá lọ. Ah! Wo sùúrù lérè o. Sùúrù lérè o. Because wo ó rè o. Ṣá really need ọmọ mi mọ̀ báyìí? Ẹ́ wá ìwọ wá alágbàṣe ò wá dúró gbowó, ò dúró gbògo, ò bá nǹkan gbogbo àgbàdo tó yín báyìí ẹ̀yìn apẹ̀rẹ̀. How could you do that? Ó nìyẹn sìn mi sọ fún ẹ. Ẹni tó bá dúró tọ́ Ọlọ́run ṣe bóun rèé.
Wọ́n ti sọ náà pé ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni. Ọlọ́run nìkan lèèyàn máa ń gbẹ́kẹ̀lé tí ò kí ń dojú tì ní. Ṣẹ̀dẹ̀ máa wo wọ́n sọ fún mi. Pásítọ̀, ṣàdédé ni mo bára mi ní etí omi tí mò ń gbàdúrà. Ibi tí mo ti wá gbàdúrà kíkankíkan ẹ̀, mo kàn déédéé rí obìnrin kan, ó gbé ọmọ kékeré dání, ó wá ná ọmọ yẹn sí mi báyìí pé kí n gbà pé ọmọ mi ni. Bí mo ṣe wá ná ọwọ́ pé kí n gba ọmọ lọ́wọ́ ẹ̀, ó kàn sún mẹ́yìn ni. Mo bá tún súnmọ́ òun pé kí n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, ó bá tún sún mẹ́yìn. Ṣé ilé ẹ̀kẹta ti máa náwó sí báyìí pé kí n tún gba ọmọ lọ́wọ́ ẹ̀, ó kàn disappear ni.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún Olúwa. Olúwa ló ní ọpẹ́ lọ́dọ̀. Ṣé rí àlá tẹ́ rí yẹn? Olúwa máa fi ń ṣe ìṣípayá fáwọn ẹ̀dá ni, ó máa fi ń pòwe fún wa ni. Ẹ wá wo àlá tẹ́ láì túmọ̀ sí wípé kò sí nǹkan kan tó ṣẹ̀yìn àtọkọ yín rárá. Ṣé rí madam, ẹ má sáré ju àsìkò Olúwa lọ débi wípé ẹ wà lọ fi ọwọ́ yín fa nǹkan tágbára yín ò ní ká nítorí ọmọ bíbí. Ẹ àsìkò Olúwa lójú o, ẹ dúró de àsìkò Olúwa, Olúwa yóò gbàdúrà wa.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Lórúkọ Jésù.
Tó bá jẹ́ wípé mo ti gbọ́ nǹkan tí wọ́n sọ fún mi, gbogbo yẹ̀yẹ́ wa ò ní sí níta báyìí. Gbogbo ìtí Sàlámì ń lérí lọ́tún lérí sósì, òun máa sọ fún gbogbo ayé. Ìtàkì náà fàjọgbọ̀n lọ́tún lọ́sì. Ṣé wọ́n pé àní rí gbogbo ẹ̀? Àní rí gbogbo ẹ̀ tó lọ tó tún wá síta bí ọmọ ọjọ́ 8.
Daddy, mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ foríjì mi, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọ yìí náà kúkú ni mo jẹ́, kó síbi tá a máa tì mí sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kì í ṣe pé mo fẹ́ ṣe ka ẹ jọ̀ọ́. Mummy, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n.
Anjọlá, má bínú, ṣùgbọ́n má bínú sórí Ọlọ́run. Ọlọ́run ṣàdẹ̀ ti dá wa náà láre báyìí.
Ẹ kì í rí lè sọ̀rọ̀ òbínú mọ́, but sí téèyàn bá ṣoore kò gbọ́dọ̀ lóṣùtì.
Ẹni tó bá dúró tọ Ọlọ́run kò ní jẹ́ ìbàjẹ́.
Tí ó ti dá wa lágara jù.
Sùúrù lérè lóòótọ́, ó dá ká máa kánjú.
Wẹ́.
Má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Ti dájú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ṣe gbọ́. Anjọlá mi, má bínú jọ.
Ìwà ìbá ọmọ wa náà ni. Wa náà ni.
Ó ní wá mọ rírẹ, ẹlẹ́yìn mọ rírẹ, èrò ọ̀nà wáyàwó mi ò mọ kórè. Ire gbogbo lọ́dọ̀ èmi nìkan. Lọ́dọ̀ èmi nìkan Comfort. Àti Comfort. Comfort. Àsìkò tó kàn ẹ́ láti ló ṣe dáadáa ọ̀rẹ́ o. What doing at all? Máa gbọ́kànlé ènìyàn ará ayé. It's worth doing well. Àfà ìbánimúlẹ̀ má dání Ọlọ́run. Àfọlọ́run nìkan. Comfort. Àti Comfort. Comfort. Àsìkò tó kàn ẹ́ láti ló ṣe dáadáa ọ̀rẹ́ o. Ṣe dáadáa. Máa gbọ́kànlé ènìyàn ará ayé. Má gbọ́kànlé àfà ìbánimúlẹ̀ má dání Ọlọ́run nìkan. Àfọlọ́run. Alára mo ríre, ajẹ́rò mọ́kànrẹ́, ṣọ́ra ìbò sí ọ̀tá pọ̀ lọ́nà ire ṣógbọ́. Fohùn gbogbo sọ́dọ̀ Elédùà. Fi sọ́wọ́ Elédùà. Comfort. Àti Comfort. Comfort, Comfort. Àsìkò tó kàn ẹ́ láti ló ṣe dáadáa ọ̀rẹ́. Ṣe dáadáa ọ̀rẹ́. Máa gbọ́kànlé ènìyàn ará ayé. Tó fẹ́ lẹ́ran ara àfà ìbánimúlẹ̀ má dání Ọlọ́run nìkan. Ọlọ́run nìkan. Ó ní wá mọ rírẹ, ẹlẹ́yìn mọ rírẹ, èrò ọ̀nà wáyàwó mi ò mọ kórè. Ire gbogbo lọ́dọ̀ èmi nìkan. Ire gbogbo lọ́dọ̀ èmi nìkan. Ire wá, ire yọ, ire òkè, ire ilẹ̀. Àsìkò tó kàn ẹ́ láti ló ṣe dáadáa. Ó jẹ́ ṣe dáadáa. Máa gbọ́kànlé ènìyàn ará ayé. Ò ní pẹ́ tán. Àfà